Sí inú masjid àbí ọlọ́run ìlẹ́kọ̀ọ́lá kí ó sì wá ní àǹfààní nínú tí àwọn bàbá wọn bá sọ̀rọ̀ فليتفضل مشكورا يا شيخ.
الحمد لله. نعم. الحمد لله. الحمد لله. نعم. الحمد لله. الحمد لله الذي خلقنا لعبادته وحده لا شريك له. الحمد لله الذي خلقنا لعبادته وحده لا شريك له، والصلاة والسلام والأتمان الأكملان على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إن خير الحديث كتاب الله، وخير الهدي هدي النبي. Ó sì dá gbogbo tá lò, gbogbo tá jẹ, gbogbo tá mu, gbogbo tí ó jẹ́ kí ṣẹ̀mí ọrọ̀rùn fún wa, ọdá kó tó dá wa. Àtàwà àti tọ́lọ́wọ́n bá aláàdá sínú ayé àtayé gan fún rẹ̀, Ọlọ́run dá nítorí káliwá jọ́sìn fún wọn lọ́nà nìkan ṣoṣo. Ọba yìí òun lọ́wọ́ fẹ́ wá sínú àwọn tí wọ́n ń jọ́sìn. Àwa bẹ̀ nínú àánú rẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa, àdánwò tí bá àyà tí èèyàn fi ní jọ́sìn fọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wa, àtàwọn ọmọ wa, àtàwọn ará ilé wa. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run, àánú Ọlọ́run kó bá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó sì bá gbogbo àwọn ará ilé àtàwọn sàábé àti gbogbo àwọn ẹni rẹ̀ lápapọ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, èyí tó dájú nínú ọ̀rọ̀ tí èèyàn máa ń jòkó gbọ́, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba al-Qur'an al-Karim, sunna nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà ni ojú ọ̀nà tààrà tí èèyàn máa ń tọ̀, tí èèyàn máa ń fi rí àlìjánná wọ̀. Ọlọ́mọdé wa lẹ́yìn ànábì tó wà lójú alìkìyàmà. Ọlọ́njẹ́ bá dámi wọlé ọlá, ọlọ́njẹ́ bá dámi wọlé ọlá, aljanna Firdaus al-a'la, ọlá agbára Ọlọ́run ọba wa. Ìkẹ́ Ọlọ́run kó bá gbogbo àwọn ará ilé àtàwọn sàábé tí wọ́n tẹ̀lé ànábì wa Muhammad, kọ́lọ̀n fàwa náà lè bàbá wọn. Súnà ànábì náà ní ojú ọ̀nà tí èèyàn máa ń tọ̀. Gbogbo tó bá ti pè lẹ́sẹ̀ fún wa, tábà ti sínú Koran, tá a bá àwọn náà àdísì ààrẹ àti ṣe ti pẹ́ àbáwọn bàbá lérí ẹni kọ́dà àwọn èèyàn pọ̀ ń bẹ̀ májọ ọjọ́ lórí ipò kí ṣẹ̀sìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run ọba inú Al-Qur'an ló wà àti inú àdísì prátíkà rẹ̀ ó wà lọ́dọ̀ àwọn sálàfù, àwọn sàábé. Ọlọ́run kó wọlé àánú ẹ̀, kó wọlé agbára ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run mọ́sà fẹsẹ̀ wa múlẹ̀ nínú súnà náà jù báyìí lọ. Àwọn tí wọ́n ṣe bídíà tí wọ́n tí máa ṣe súnà, ọlọ́mọ́sà darí àwọn náà wá sínú súnà, àtàwa àtàwọn, ọlọ́mọ́sà di gbogbo wọn náà kájọ sórí rẹ̀. Ìdúwàmù هذا البلد. Alhamdulillah, mo kí àwọn bàbá wa imam àgbà nílùú Òkè Àmù ní Ọ̀yọ́ State mi. Mo kí àwọn olórí ìlú, baálẹ̀ ní àbábà, àwọn bàbá wa ọba, àwọn bàbá wa ọba Olúgúnwà Gàsálí, nkẹ́ àwọn bàbá wa náà, kọ́lọ́mọ́sà ní kọ́dà fún ọjọ́ báyìí lọ. Àtìgbà wọn àtàgbà wọn, kọ́lọ́mọ́jì kan ó bàjẹ́ mẹ́, ọlá agbára Ọlọ́run ọba wọn. Ẹgbẹ́ fi oríkì kan kún ti bàbá wọ́n ní gbádẹ́wọ̀ lórúkọ bàbá. Ọlọ́run bá sọ̀lẹ́kùn dáadáa fún bàbá. Ìlú náà kọ́lọ́mọ́jì ó túnmọ̀ wọn lérí o. Ọlá agbára gbogbo àwọn ọ̀dọ́ táwọn ìlú náà, ọlọ́mọṣà sí wọn lórí rẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin sisters wa, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ bíi tèmi, mo kí gbogbo àwọn ulama ashab al-fadila, àwọn àlùfáà àgbààgbà tí wọ́n bẹ ní kalẹ̀, àti gbogbo àwọn elétò Central Mosque tá a wà yìí. Bẹ̀rẹ̀ wọn bá fún gbogbo yín àtẹ̀mí náà, ọlọ́mọṣà sí wá lórí rẹ̀. La hawla wala quwwata illa billah. Ìtí wọ́n ní ká wá gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí, ìdánilẹ́kọ̀ọ́ ni al-muhadara al-fiqhiyya, ìdánilẹ́kọ̀ọ́ tó ní ṣe pẹ̀lú àgbọ́yé nípa ẹ̀sìn wa, òun náà ni al-akhta'u ash-sha'i'a fi as-salah, ay fi al-ibadati al-yawmiyya. Àwọn mistake tí a ń ṣe, àwọn àṣìṣe tó gbajúmọ̀ nínú ọ̀run wa, nínú ìjọsìn ojoojúmọ́. Wọ́n ní ìjọsìn ojoojúmọ́ tó bá ti jí sáyé, ìrun ni wọ́n pè bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa ní òkè àkùn, al-gaya al-uzma, ẹ̀yin ìyá wa lókè àkùn, al-gaya al-uzma min khalqi al-khalqi hiya tahqiqu ibadati Allah wahdahu la sharika lahu, wa a'zamu al-ibadati ba'da tawhid as-salah. Èyí tó ga jù, èyí tó tóbi ní ìdí pàtàkì tọ́lọ́ọ̀bá aláàfi dá gbogbo ń tọ́dá, ìdí pàtàkì tọ́lọ́run fi dá gbogbo ń tọ́dá. Sọmọ pé tẹ́lẹ̀ bá fẹ́ ṣe nǹkan yóò nídìí. Ọlọ́run dá sánmà, Ọlọ́run dálẹ̀, Ọlọ́run dáwọ̀ èèyàn àtàlìjànú, ó wá dá àwọn ẹ̀dá oríṣiríṣi sínú ilẹ̀, sórí ilẹ̀. Àwọn kan bẹ nínú sánmà, àwọn kan bẹ nínú ilẹ̀, àwọn kan bẹ láàrin sánmà àti ilẹ̀. Gbogbo tọ́lọ́run dá pátápátá, Ọlọ́run dá wa nítorí ká lè máa wá sìn ín. Gbogbo tó yàtọ̀ sí àwọn èèyàn àtàlìjànú tọ́lọ́run dá, Ọlọ́run dá wọn kán lè máa wá máa jẹ́ àǹfààní fún wa, ká lè bá gbádùn ẹ̀sìn Ọlọ́run. A jẹ́ pé gbogbo tí ń bẹ, Ọlọ́run dá wọn náà nítorí kíní? Nítorí ẹ̀sìn. Gbogbo tó bá dì múnú ayé báyìí, Ọlọ́run dá nítorí kó lè bá gbádùn fún wa, kó lè bá jẹ́ kí ọkàn wa balẹ̀, kó lè bá jẹ́ kí ẹ̀sìn ọrọ̀rùn fún wa láti ṣe. Allah subhanahu wa ta'ala, Allah bá Allah subhanahu wa ta'ala yóò sọ nínú al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Allah bá ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Allah bá ní àdá àlùjànnú àtọmọ èèyàn, àdá wọn lásán. Ìwé ìsàlìjànú, èèyàn ni wọ́n bí ọ̀sá ti gbọ́ èèyàn bẹ̀, àbí tí ọba ṣe èèyàn lókun. Èmi rò pé ní tí mẹ́bí tí èsè èèyàn wà ó. Sẹ́rí àwọn àlìjànú náà ń bẹ, àwọn náà wà ń lò. Ọlọ́wọ́n bá ní gbogbo àwọn àlìjànú àti gbogbo àwọn ọmọ èèyàn pátá, ìdá wọn lásán, illa liya'budun. Àfi ọ̀dá wọn nítorí ká máa wá sí èmi Ọlọ́run nìkan. Illa liya'buduni. Ní èèyàn gan lọ́parí ọ̀rọ̀. Èmi nìkan, èmi Allah. Allah nìkan ló dá gbogbo wa nígbà tí ń dá wa. Kò sí òòṣà kan tó wà pẹ̀lú Ọlọ́run nígbà tó lọ́n dá sánmà tilẹ̀. Kò sí Ọlọ́run kan náà, àwọn Ọlọ́run àwọn kèfèrí tó wà pẹ̀lú Ọlọ́run nígbà tó lọ́run ọba láń dálẹ̀. Ọlọ́run ní èmi tí wọ́n dá yín. Wọ́n ní wa ma khalaqtu. Ọlọ́run ní wa ma khalaqna ana wa shuraka'ukum. Ọlọ́run ní èmi àtàwọn òòṣà yín. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé àwa dá àlùjànnú àtẹ̀yàn. Ọlọ́run wa ma khalaqtu. Tádùn wọn tún yẹn jẹmọ́. Allah nìkan ní rípàtì. Ọlọ́run bá ní mo dá gbogbo àlùjànnú àtẹ̀yàn illa liya'buduni, nítorí kẹ́ mọ́ wá sí èmi nìkan. Èmi nìkan náà mo dáadáa yín, èmi nìkan náà lẹ́sìn gbọ́dọ̀ sí kíní ẹ gbọ́dọ̀ sí. Níjọ́ làwa ti káwọ́ sókè yìí pé a ní sin tán bá ń sin lu máa wọ lẹ́yìn ta ní jama Allah. Tàbá mọ̀ pé ilé ayé ta wáyé pé a fẹ́ rí ìdùnnú ń bẹ̀, a sì fẹ́ pàdé Ọlọ́run bá pẹ̀lú ìdùnnú, a sì fẹ́ wà lìjánà tàbá jáde láyé. Wa tahqiquhu wa fawzul azim. Wọ́n ní kéèyàn wá rí ẹ̀sìn gbámú kó rí ṣe, kọ́kọ́ nípa ẹ̀kọ́ mọ́ kó sì wá rí ṣe. Orí ẹ̀sìn a máa ń kọ́ ní bá a ṣe ń kọ́ṣẹ́ o. Sọ gbogbo alákàwé sìn, ẹni tó ṣe engineering, ẹni tó ṣe medicine, ẹni tó ṣe accountancy, gbogbo ní kálukú wà kó ṣe ẹ̀kọ́ ni. Torí kó lè bá máa rí oúnjẹ rọrùn jẹ. Tọwọ́ fẹ́ káyè rẹ̀ ọ́ dá àtọ̀run rẹ̀, ọgbọ̀rọ̀ kó ẹ̀sìn o. Ìlàsẹ̀ máa ń lọ ilé ẹ̀kọ́, madrasa.
A máa ń lọ masjid, láti máa ń lọ jimá, láti máa ń lọ tafsir, láti máa ń lọ halqa, láti máa ń lọ yunifásitì, jamia Islamiyya. Wasababu sa'adati dunya wal hayati al-abadiyya, wọ́n ní kéèyàn ó rí ẹ̀sìn Islam, kéèyàn ó rí ṣe, oríire ayé àtọ̀run ni o. Oríire ayé ni fún yàn, ìdùnnú ayé ni, ìdùnnú ìsẹ̀mí gbére ni. Ìsẹ̀mí gbére ló kù lẹ́gbàdá wá ti kú lẹ́nilẹ̀ yìí. Tí wọ́n ní wọ́n ti gbé bàbá, wọ́n ti gbé ìyá, wọ́n gbé lọ lẹ́gbẹ̀ẹ́ yìí. Ṣe ní wọ́n ti kí bọ́nú lẹ́yẹ, yóò padà nàró lójú àlìkìyàmà. Ọba ti dìde lójú àlìkìyàmà báyìí, ẹ̀sìn ló kù tọ́lọ́wọ́n béèrè. Ọlọ́run ní béèrè ilé mélòó ni wọ́n kọ́, ọmọ mélòó ni wọ́n bí, kí ló dé tí wọ́n níyàwó, kí ló dé tó lọ́kọ, kí ló dé tó bímọ, kí ló dé tí wọ́n jóyè, kí ni masters mélòó ló ní. Ọlọ́run ní béèrè lọ́wọ́ wa. Oyè mélòó ló jẹ́, àwọn èèyàn mélòó ló mọ̀. Bọ́lá Ọlọ́run ní béèrè pé ìjẹ́ ìwọ ṣe oní property àbò ní. Ìtọ́lọ́run béèrè ni pé má rọ̀ bùkà. Táwọn fámílì bá ti padà tẹ́mọ́ ti ń bọ̀ wálé tó kù ọ nìkan nínú tẹ́ nínú sàárè. Má rọ̀ bùkà ni wọ́n béèrè, má rọ̀ bùkà, ta ni Ọlọ́run ọba ti tẹ̀? Tàwí ni wọ́n béèrè yẹn. Ọmọ dinuka, ọmọ nàbí yúkà, ẹ̀sìn wo ni wọ́n ṣe? Ẹ̀sìn wo ni wọ́n ṣe láyé? Tálà lẹ́bi tó tẹ̀lé? Tọ́wọ́ ní Allah, Islam, Muhammad, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ọlọ́run níjọ́ náà, ọlọ́mọsàjà rí sí dáadáa fún. Ẹ̀yin bàbá wa, yíyá wa, Ọlọ́run bá Allah ma khalaqana li ajli al-la'ib. Ọlọ́run ọ̀dá wa wálé ayé ń bí láti wá ṣeré. Gbogbo àwọn ọ̀mùtí tí wọ́n máa ń kọrin tí wọ́n pè é ilé ayé ní pápá ṣeré. Ọ̀rọ̀ ọ̀mùtí ni o. Ilé ayé kò kìí ṣe ilé eré o, ilé ìjọsìn ni. Huna al-amalu wa hunaka al-jazaa. Ibi láti ṣiṣẹ́, ọ̀run láti gbẹ̀san, ọ̀run láti gbẹ̀san. Ṣẹ́ẹ́díṣẹ́ yẹn ẹ̀sìn ni. Wọ̀tàfáàkùnrin kìí ṣe ilé ayé tájòkó sí táwọn àwọ̀ pé ó ti kọ́lé mẹ́ta, èmi náà máa kọ́lé mẹ́rin. Ó ti ra mọ́tò kan jò ní, èmi náà máa ra yìí tó ń nà. Ọwọ́ sọ̀kan lánàá, máa ra yìí tó ń nà pa. Tiẹ̀ ta ni ẹ o. Tó bá jẹ́ pé tó ń fa ayé rẹ̀ rán ni ẹ. Tó bá yẹ kú pẹ́rẹ́, tètè bá ọ. Ọmọ wọ hànàhànà káàkiri ìpé àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ló ti níjú ọ lọ nínú ayé, wọ́n náà fẹ́ níjú wọn lọ. Torí ẹ̀ ló ti to mọ́tò sínú ọgbà, tọ́lá ìgbà tó ń ta mọ́tò. Ayé, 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 Ọlọ́run dá wa torí ayé, ó dá wa nítorí ọ̀run ni o. Wọ̀tàkáfùrì bí dúnìyà záìlà, gbogbo ilé ayé wọn ní yọ padà tán. Ìjọ ṣẹ́kù fún tọba tí wọ́n ti gbé ọ sínú sàárè, wọn náà lẹ́sìn. Ọlọ́run bá ní wa ma khalaqna as-samaa wal arda wa ma baynahuma la'ibin. Ọlọ́run bá ní àwa Ọlọ́run àdá sánmà àti ilẹ̀. Àwa tó ló ń bẹ̀ wọn lè ta'zim ni o. Náà ti bẹ̀ wọn lè ta'zim. Ọlọ́run máa ní inna anzalnahu fi laylatil qadr. Inna, àwa Ọlọ́run lè ta'zim kéde pé wọ́n pọ̀ o. Walillahi al-mathalul a'la. President tó bá dé ìlú wáǹsì, a ní àwa ti pàṣẹ wípé kí wọ́n fa náà wọ̀lú, kí wọ́n gbómi wọ̀lú yìí. Àwa tí ń sọ òun nìkan náà ní rìfà ṣẹlẹ̀. Ayé bàbá wa, Ọlọ́run bá ní ohun ọ̀dá sánmà àtilẹ̀, wa ma baynahuma la'ibin. Òun ọ̀dá nítorí eré, òun ọ̀dá nítorí eré. Gbogbo sánmà àtilẹ̀ tóhun ní kọ́ máa ń bẹ̀ yẹn, kọ̀ wà fẹ́rẹ́. Ẹ̀rí pé la'ibin, wa ma khalaqna la'ibin, la'ibin hal. Ọlọ́ni a ṣeré débi sánmàtà ní kọ́ máa bẹ, a lè ṣeré lórí ilẹ̀. Ohun tá a mú jáde nínú ilẹ̀ fún yín tẹ̀ ń jẹun kìí ṣeré lọ́bàdé o. Ìtumọ̀ ni pé ó ní ìdí pàtàkì kan tọ́lọ́run ṣe kíní, tọ́lọ́run fi dá sánmà àtilẹ̀ àti gbogbo tó wà láàrin sánmà àtilẹ̀. Èmi àti ẹ̀ náà a wà láàrin sánmà àtilẹ̀. Ọlọ́run ní ká má ṣeré nínú ayé. Ìdọ́lọ́run sọ fún wa nìyẹn, ká serious lórí kíní, lórí ìdí pàtàkì tó fi dá wa. Ó sì sọ, ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run nítorí ẹ̀sìn, wa ma umiru Illa liya'budullah. Ọlọ́run àpáyín láṣẹ kẹwàá sí kankan láyé lẹ́yìn kẹwàá sẹ̀sẹ̀. Ẹ bàbá wa, ẹ̀yin ìyá wa, nígbà tó lọ́wọ́ aláàfẹ́ dá wa, àwọn màláíkà wọn sọ fọ́lọ̀ wọn pé ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dimaa. Ọ̀fẹ́ dá àwọn ànábì Ádámù sílé ayé, àwọn tó jẹ́ pé wọ́n máa balẹ̀ jẹ́, wọ́n máa ṣe fàájì, tó jẹ́ pé wọ́n máa balẹ̀ jẹ́, wọ́n sì máa para wọn. Wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Àwọn èèyàn ò ní wúlò. Àwọn èèyàn ní àwọn èèyàn ọmọ èèyàn àwọn ní wúlò. Àwọn màláíkà ní sọ́wọ́ ìfọ́lọ́ pé wọ́n dá wọn. Nítorí tó lẹ̀ dá wọn, àwa ti ń ṣe. Nígbà tí ń sọ́mọ̀ wọn ní sílẹ̀. Ọlọ́run ní qala inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run wá ní máa dá wọn torí èmi mọ ìdẹ́yìn ọmọ. Ara táwọn màláíkà ọmọ òun náà ní gbogbo àwọn táǹsẹ̀ náà. Tí wọ́n ní pé gbogbo aká ya ìyàkuyà. Ọlọ́run tó wá yọ èmi àti ẹ tó ṣe wá lẹ́lẹ́sìn, Ọlọ́run ṣe wá lẹ́lẹ́sìn yẹn o. Al-muslimu yaqumu bil ibadati kulla yawmin wa layla. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé àtòrú àtọ̀sán ẹ̀sìn náà máa ṣe, ẹ̀sìn ló ṣe títí tó fi sùn. Orun tó fẹ́ sùn yẹn gan, ọgbọ̀rọ̀ láníyàn pé ó fẹ́ sùn kó sinmi, kó lè bá ní ẹ́nájì láti fi ṣe kìyàmù lé, láti fi kásùbà. Orun yẹn náà yóò tó máa jẹ́ ìbádà. Táníyàn rẹ̀ bá ti dá yí pé mo fẹ́ sùn wákàtí 6, ìgbà tó fi di aago 4:30 ara mi ó ti yá, wọ́n á ṣe náfìlà. Oorun yẹn ó sùn kó lè bá ràn ọ́ lọ́wọ́ lérí ìbádà. Wọ́n ní oorun yẹn bó ṣe sùn yẹn náà, wọ́n dẹ̀ máa kọ́ sí nígbà tó ń ṣe náfìlà, nígbà tó ń sin Ọlọ́run ọba. Oorun náà yóò di ìbádà fún. Nígbà jẹ́ pé ó fẹ́ sùn torí ìbádà. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Wala yatrukuha hatta yufariqa al-haya. Ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé ẹ̀sìn sùn. Ní lọ́ fẹ́ sọ nínú ẹ̀sìn? Ọ gbọ́dọ̀ má ṣẹ̀sìn lójúmọ́, ó sì máa ṣẹ̀sìn náà títí tí màláíkà kú fi yọjú. Akírun jẹta, afẹ́sinmi lè ní kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Akílè ní tọ́wọ́dọ̀lá sinmi kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run bá ní wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Ọlọ́run bá ní máa sin Ọlọ́run ọba rẹ títí tí yaqin ó fi dé. Al-yaqin huna al-maut. Ikú nígbà ìjọsìn lọ́wọ́ yẹn. Ikú ní lẹ́yìn mọ́sálásí jẹ́ wọn. Ikú ní stop kìyàmù lẹ́yìn fún yẹn. Ikú òun náà ní máa stop oorun àti gbogbo àwọn ìjọsìn. Bọ́ọ̀ bá ti kú, ó ṣẹ̀sìn. Bọ́ọ̀ bá ti kú, ó kẹrùn. Àwọn tọ́lọ́ tó ń bọ̀ náà làwọn tó jẹ́ pé wọ́n ti ya wèrè. Ọlá pé làákàyè ti lọ, Ọlọ́run fi bò wọ́n rùn. Àwọn tó wà ń kómà tí wọ́n mọ̀ ti ń lọ mọ́, ó ti dákẹ́ oṣù 3, oṣù 4, ọkàn dákẹ́ síbẹ̀ náà ni. Ọlọ́run yóò ṣàforíjì fún nítorí pé kò sínú ayé mọ́, làákàyè ti lọ. Àmọ́ oní ọ̀rẹ́ wọ oúnjẹ búrẹ́dì pẹ̀lú bọ́tà, ọmọ mínírà, ọwá ní wò kírun, àgbákò ńlá ni o. Bọ́ọ̀ bá lè kí lérí ìdúró, ọmọ kí ní orí ìjòkó. Tọ́ọ̀ bá lè kí lérí ìjòkó, ọmọ kí ní dùbúlẹ̀. Bọ́ọ̀ bá lágbára àti kọjú sí kíbùlà, ó kọjú síbi tó bá rí. Nítorí pé wattaqullaha mastata'tum, ọ̀lágbára jù bẹ́ẹ̀. Àwọn ààrẹ mi máa ń ṣèyàn tí kò ní rọrùn láti kọjú sí kíbùlà. Àwọn ààrẹ mi máa ń ṣèyàn tí téèyàn nílé jòkó, ọdọ̀bálẹ̀, ọdọ̀bálẹ̀, kọ́lá yìí mí kò ní gbàgbé yọta kàkà, bó ṣe dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ náà lọ́mọ kí. Bọ́ọ̀ bá lè sàlùwàlá, ọmọ ṣe táyà mọ́mù. Bọ́ọ̀ bá lè táyà mọ́mù, ó ṣe táyà mọ́mù fún ọ. Ọ gba àwọn èèyàn tí wọ́n máa ràn ọ́ lọ́wọ́, kọ́ mọ́ bá kúkú jífà. Adìyẹ tí ọba bọ́bẹ, kí ni Yorùbá sọ kó ṣe? Ó kúkú jífà. Ayémáyé mùsùlùmí kúkú jífà lọ́sibítù. Ó ní ẹ gbàtọ́ rẹ̀ ọ̀rẹ́ ìwọ̀wọ́ tó dáyà sàfúmà, ọ̀dá bàbá Gẹ̀zálímà, bàbá ẹ káàbọ̀. Ẹ wọ́n tó ọmọdé ọjà ìgbé ọjà dákẹ́ bá gbérù mi lọ́jà o. Àwọn gbàgbé kíní mi o, Yusuf ẹ bá ń kó lọ́jà o. Ọmọ akírun o, ó kì í pípa rẹ̀ bá ṣe kíní, ọba ṣe ma. Ọlọ́wọ́ bá ní wa awsani bis salah. Ọlọ́wọ́ ní ànábì Ìsá ń sọ lérí ìtẹ́ nígbà tó wà ní òpólò nínú àwọn ọ̀rọ̀ tó sọ nígbà kékeré. Ó ní Ọlọ́run bá mi, ó ti sọ àsọ́lẹ̀ fún mi pé kí n máa kírun ní gbogbo ìgbà. Wa zaka, kí n sì máa ṣe zaka.
Tí máa ṣe ìtọrẹ àánú. Ma dumtu hayya, lópin ìgbà tí ẹ̀mí máa ń bẹ̀rẹ̀ hàn. Ma dumtu hayya. Àdáwò tí bá àyàn tẹ́yẹ fi gbọ́lú dé wípé òun kírun mọ́, àmọ́ òun ti wùsúlù. Àwọn sófí tó níyẹn, àwọn kan bẹ́nu wọn, àwọn ní tàbá ti wùsúlù, àwọn òkírun mọ́. Àdáwò ní o, àdáwò tó bọ́ magáréjì tí òfin wá kí wọ́n sáá sí mọ́, wọn náà lọ́bàá ìtọ́jú kò ní yàrá tí ń sálúwà o. Ìmọ̀ràn ṣètàn méjèèjì ìgbé àìtúrà nẹ́bìtà sọ́là nǹkan tọ́jọ́ ọ̀gá wa, ó kéré òkú ni, kọ̀jẹ̀ ọ̀run tó fi kú, ànábì ọ̀jẹ̀ ọ̀run tọ́lọ́lá. Wọ́n ti ní laqad kana lakum fi rasulillahi uswatun qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Ànábì wá mọ̀ pé ẹ̀fẹ́ sí lọ́hùn ìbí ní kẹtẹ̀lé bóò ni òṣèwá ní kírun mọ́. Àwọn kan bẹ lókè òun bẹ, wọ́n ní àwọn ti stop òun ta. Ọlọ́run àbẹ̀ ọ́, Ọlọ́run sábà tún wọn lẹ́ o, Ọlọ́run bá fún ọ lálàáfíà. Ẹ̀yin bàbá wa, yíyá wa, wal ibada shartan laha shartan al-ikhlas wal mutaba'a. Sẹ́rí ìrun ta fẹ́ kí yìí, wọ́n ní ó ní òpó méjì tọ́lọ́wọ́n fi gbà á. Alákọ̀ọ́kọ́, kó máa kí torí Ọlọ́run, wọ́n máa kírun torí àwọn èèyàn, wọ́n máa kírun torí ọ̀gá ẹ, torí ọkọ ẹ, torí ìyàwó ẹ, torí afá ẹ, torí ìmáàmù. Bí ìmáàmù ní kọjá lọ, yóò ní òun kírun sí lọ́nà bá dìde, lọ́bá tẹ̀lé ìmáàmù lóòótọ́. Ìrun tó kìí kò nírun, torí pé tí ìmáàmù bá kọjá kò ní lọ, torí ìmáàmù ló ṣe kí kò kí torí Ọlọ́run. Irú òun Ọlọ́run nígbà. Wal-mutaba ẹlẹ́ẹ̀kejì náà ní kó wá kírun yẹn kó kí bá nàbí ṣe kí, ibi tíṣẹ́ wá wà nìyẹn. Òun gangan ní àkòrí ọ̀rọ̀ wa ní ìrọ̀lẹ́ yìí. Bóò láti fẹ́ kírun bá nàbí ṣe ṣe kíní, bá nàbí ṣe kí. Ànábì sallu kama ra'aytumuni usalli. Ànábì ni ẹ máa kírun bẹ́ẹ̀ ṣe rí mi tí ń kí. Àwọn wàá sí lásìkò ànábì sallallahu alaihi wasallam. Àwọn sàábé ni wọ́n rí ànábì radiyallahu anhum ajma'in. Àkọọ́lẹ̀ wà, àkọọ́lẹ̀ wà tọ́lọ̀ fi ṣàánú àwọn mùsùlùmí nìyẹn. Wọ́n ní ẹmọ́ tí ọba ti ẹ́ ma ojú òpó rẹ̀ kò ní ṣe kíní, kò ní ṣìnà, kò ní sọ̀nù, yọ́ máa lọ bílẹ̀ rẹ̀ jìnà láti bí dé òkè hò yóò débẹ̀ tí má ti ń tẹ̀lé ojú ọ̀nà rẹ̀. Òpó gbà náà lọ, ànábì ní ẹ̀sìn ọ̀padà dídàkúdà, ìyá akọ́ padà pọ̀ lérí ẹ̀sìn tí mo mú wáyé. Fa alaykum bi sunnati, èyí tó fi máa ń ṣe ní kẹ́ máa ṣe o. Bóò ló ṣe wá rí ìdá náà ṣe, àbí kọ́ ọmọ lọ́lẹ̀ kéwù, ọmọ lọ́lẹ̀ kàdísì, sọ̀rí Bukhari, sọ̀rí Muslim, ibẹ̀ ní practical wà. Ọlọ́run máa ní ẹkẹrùn practical nínú àdísì lọ́wọ́. Àbí wọ́lọ́ gbàdísì gbọ́, àwọn àti gbàdísì gbọ́, wọ́n ní ìwọ náà nìyẹn. Nítorí pé Ọlọ́run ní ẹkẹrùn bá ṣe kí inú àdísì lọ́wọ́. Kò sínú Kùránì pé ìkọ́mọ̀lá kọsí látò ka Fátíà. Kò sí nínú Kùránì pé tí a bá ti rùkú subhana rabbiyal azim láṣẹ, bàbá fẹ́lẹ́ kalẹ̀ subhana rabbiyal a'la, kò sínú Kùránì. Nínú àdísì lọ́wọ́ pé ìtẹ́ ma wí ní ààyè yìí ni. Ọlọ́run lè kírun jímà, Ọlọ́run sọ ìrákàtà kírun Kùránì. Níbo ni a ti rí rákà méjì nínú kíni? Nínú àdísì. Ọwá ní ìwọ̀n gbàdísì onífọ́bí ayyi hadithin ba'dahu yu'minun. Wọ́n ní ìwọ̀n náà nìyẹn. Ọlọ́mọṣẹ́ ọlọ́mọ náà. Al-ibadatu al-yawmiyya wọ́n ní kathira, àwọn ìjọsìn ojoojúmọ́ pọ̀, àmọ́ torí àsìkò wa ìrun nìkan láàmú. Tó wọ́n dìgbà mí àwọn afọ́wọ́ tó máa ṣàlàyé àwọn èyí tó kù, torí pé ìrun yẹn àbítọ̀ bá jí sáyé lónìí kí. Allah subhanahu wa ta'ala wọ́n ní qul li ibadiya alladhina amanu yuqimu s-salah. Ọlọ́mọ ní bá mi sọ fún àwọn tí wọ́n ti ámànù, tí wọ́n ti gbọ́ lọ́ngbọ́, ìrun lọ́kàn ká máa kírun o. Wa aqimu s-salah nínú Kùránì kọ́ rẹpẹtẹ. Wa ma umiru illa liya'budu Allaha mukhlisina lahu ad-dina hunafa wa yuqimu s-salah. Ọlọ́run àpọ̀ wọn láti ká wá sí kankan lé ayé lẹ́yìn ẹ̀sìn, irun ní ó lẹ́yìn ìgbà tó bá ti jẹ́ hunafa, tó bá ti jẹ́ ẹni tó bọ́ kò níbi ẹbọ àtògùn. Torí wọ́n tó ń ṣẹbọ tó ń sóògùn mọ́kànlá, torí ọba tó ń ferí kalẹ̀ fún ọgbà gbọ́. Ẹ̀hẹ̀, kí wọ́n darẹ̀ láàmú? Allahu Akbar, Ọlọ́run ló tóbi jù. Ẹ̀ nígbà ọmọ kó tóbi, kí lọ wá lọ́lẹ́ lógún tọ́lọ̀ dẹni tó tóbi kó bí àbùkátà rẹ̀. Kí ló dé tó ń bá wọn ṣe òsàlú òsàjọbọ?
Nígbà wọ́n lọ ló tóbi ju òsà lọ. Àwọn lè yanu pàgàlà ní mọ́sálásí orúkọ Allahu Akbar. Ṣé ìrún lọ́wọ́ kan? Àbí kọ́ kọ́kọ́ tọ́jú ìgbàgbọ́ rẹ, kọjá pọ́lọ̀ nìkan lọ́ba tó gbàgbọ́, lọ́ba tá a máa ń sìn, ó sì gbọ́dọ̀ sìn nǹkan mímọ́ lẹ́yìn rẹ̀. Ọba yìí náà lọ́ba tá a máa ń kó ọ̀rọ̀ síwájú ẹ̀ nígbà tí nǹkan bá dàrú kọ́bọ̀ tó tọba wọn lọ́wọ́ kọ́ràn lọ́wọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Tọba ti yanjú yẹn tán, iyyaka na'budu wa iyyaka nasta'in bá ti yanjú, ọ̀sẹ̀ bọ́ ọba wọn sọ̀gùn ọ̀lọ́dẹ alájò òwúṣẹ́ lẹ́yìn náà lọ́wọ́ kan. Ìrun náà ni akadu alikari Islam bada liman bada shahadatayn. Òun náà ló tóbi jù lẹ́yìn ìgbàgbọ́. Òun sì ní a'zam oyé ibadatil badaniya, òun ló tóbi jù nínú ìjọsìn táà fara ṣe. Ìrun awwal ma yuhasabu alayhi al-abdu yawm al-qiyamah as-salah. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ túnú ẹrù rẹ̀ tó bí al-qiyamah lẹ́yìn ìgbàgbọ́, ìrun ni wọ́n kọ́kọ́ tú. Àwọn iṣẹ́ tó kó wá sọ́dọ̀ Ọlọ́run pọ̀ rẹpẹtẹ. Lẹ́yìn ìgbà tó ti gbàgbọ́, wọ́n ti kó fáìlì ẹ̀ sọ́dọ̀ àwọn mùsùlùmí. Àmọ́ tó bá gbàgbọ́, kò ní ìdí kan wọ̀rùn mọ́, torí kò sínú mùsùlùmí tẹ́lẹ̀ dípò tí wọ́n wo fáìlì ẹ̀. Àmọ́ tó bá ti jẹ́ mùsùlùmí, wọ́n kọ́ sọ́mìtì fáìlì ẹ̀. Tí wọ́n ti wá sọ́mìtì ẹ̀ tán, aha, ọmọ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pé ilé ni ó wọ́n kà ó sínú mùsùlùmí. Iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ lọ lè tú, awwal ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Anábì ní ìrun ni. Wọ́n lọ lè wo irun rẹ̀, tó ń kí bí wọ́n ṣe ní kó kí, tó sì ń kí lásìkò. Ọ̀rọ̀ mélòó ni ẹjẹ̀ máa kọ̀yọ́ ọkùnrin lẹ́kọ̀ọ́yọ́ obìnrin lẹ́ o. Ìròrí burúkú ni ká máa gbé obìnrin ọ̀lẹ́sìn o. Obìnrin lẹ́sìn, Ìsìláàmù lẹ́sìn obìnrin. Nígbà tó lọ ní wal-muslimina wal-muslimati àbí wal-mu'minina wal-mu'minati was-sadiqina was-sadiqati, àwọn títí àwọn obìnrin. Man kana lil mu'mini wala mu'mina. Ọlọ́wọ́ bá ní olùgbàgbọ́ ọlọ́kùnrin lóbìnrin. Àwọn obìnrin wọ́n wà ní Jánnà, àwọn obìnrin wọ́n mọ̀ wọ́n bẹ̀ tìkẹ́tìkẹ́, àwọn ìyá tí wọ́n gbélé fọ́lọ́, wọ́n mójútó ẹ̀sìn wọn, tí wọ́n kírun wákàtí márààrún nulé. Ọlọ́wọ́ ní waqarna fi buyutikun, waqarna fi buyutikun. Ọlọ́wọ́ bá ní waqarna, ẹ wà nínú ilé náà. Àwọn nífà máa múra lọ́dọ̀ tí mìíràn. Ẹ̀lá musta'an. وقرن في بيوتكن ولا تبرجن تبرج وأقمنا الصلاة. اللهم صل على محمد. بارك الله فيكم وحياكم الله، الله يحفظ بكم، الله ينفع بكم. أكون يجو لو سيبالس ومعيد وسلكم لدي. بارك الله فيكم حياكم الله. Wow. Allahumma salli. Àwọn táwọn àwọn nílé náà ó yẹ ká lè máa gbọ́ra wà bí? Àbí tí yóò wọlé? Wọ́n máa wọlé. Ẹ ká máa bá lọ. Ẹ̀bẹ́ ẹ̀ ká ń gbọ́ mi àbí? Ẹ̀hẹ́, alhamdulillah rabbil alamin, torí àsìkò wa. Ọlọ́run bá tún lè wá sí ẹ̀kọ́ ṣàánú wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Ọlọ́run bá ní waqarna fi buyutikum. Ọlọ́run bá ní ẹ̀yin obìnrin ẹgbẹ́ lẹ́jọ̀kó, ẹ má máa rìn ká. Wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ẹ bá wá fẹ́ jáde, ẹ̀dá aṣọ ìjáàbù bora, ẹ má máa múra bí àwọn kèfèrí tí wọ́n ṣe lálẹ̀. Ọlọ́run wá ní wa aqimna as-salah, ẹ máa wá kírun. Obìnrin ó máa kírun, kóbìnrin ó kírun nínú ilé, òun náà nípìnlẹ̀, òun ló sì ní ládájú. Anábìnrin tó bìnrin bá kí nínú ilé, ó ní ládájú yìí tó bá kí mọ́sálásí tòun lọ. Àmọ́ la tamna'u ima Allahi masajidallah. Anábìnrin àmọ́ ẹ̀yin ọkùnrin o, táwọn obìnrin bá láwọn fẹ́ lọ mọ́sálásí láti lọ lè kírun, ẹ má dí wọn lọ́wọ́, ẹ má kọ̀ fún wọn, àmọ́ kí wọ́n múra dáadáa. Àmọ́ ọ̀nà tó bá kí nínú ilé wọn, ó ní ládájú yìí tí wọ́n kí mọ́sálásí lọ.
Kọ́lọ̀wọ́n láàánú ẹ̀ gbogbo ẹ̀yin yá wa, Ọlọ́run tó ṣe yín lákírun, ọlọ́mọ ṣe yín ní àfìrún lẹ́ o, ọlá agbára Ọlọ́run ọba wa. Alákọ̀ọ́kọ́ min al-akhta ash-sha'i'a fi salah, wọ́n ní àkọ́kọ́ lọ bí tahara al-wudu. Nínú àwọn mistake tí máa ń ṣẹlẹ̀ sí àwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀, especially àwa tí a bá sàkólé kan lérí irun àbí àwọn nǹkan tí máa jẹ́ kí irun onítẹ̀wọ́gbà. Alákọ̀ọ́kọ́ òun náà ní al-israfu fi istikdam al-ma' inda al-wudu. Ó ní ká máa fomi ṣòfò tá a bá ń ṣe àlùwàlá. Eléyìí sábà máa ń ṣẹlẹ̀ tí a bá ń lo tap. Ẹlòmíràn máa ṣàlùwàlá, yóò máa ṣe wùdú báyìí, ó ti bomi níbi táàpù, ẹ̀hẹ̀, yóò máa wá máa fọ ọwọ́, ọwọ́ nífọ̀ yẹn. Omi ṣe kí ni jama? Omi ṣe kí ni? Omi dànù. Ẹlòmíì kó tó fọwọ́ tán, ó ti ṣe, ẹlòmíì kó tó di pé ó fọwọ́ tán, ó ti fi omi pure water mẹ́rin ṣòfò. Àìsábà furasí. Alákọ̀ọ́kọ́ min al-akhta ash-sha'i'a inda al-wudu, inú àwọn mistake tá a máa ń ṣe, al-israfu fi istikdam al-ma', òní ká máa fomi ṣòfò tá a bá ń ṣàlùwàlá. Ń fọjú, kó tó fọjú tán, kó tó bomi míì, ọ̀yẹ́ dédé pure water ní mẹ́rin márùn-ún ó ti ṣòfò. Ọmọ àkáǹtì fún omi yẹn lọ́dọ̀ ọlọ́njọ́ kìíyà. Omi tó waste yẹn làwọn kan wá lù kan tán fẹ́ ṣe kéde tí wọ́n fẹ́ mu tí wọ́n rí. Bọ́ba tí ń bomi nínú tap, ọmọ tì, ọmọ bu, ọmọ tì, wọ́n pe omi pọ̀ ńlẹ̀. Ọlọ́wọ́n ni wala tusrifu inna Allaha la yuhibbul musrifin. Ọlọ́wọ́n bá ní ẹ gbọ́dọ̀ fómi ṣòfò, ẹ gbọ́dọ̀ fóúnjẹ ṣòfò, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan ṣòfò nínú àwọn nǹkan tí Ọlọ́run ṣe Níkẹ́ fún yín. Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo àti máa ń fi nǹkan ṣòfò. Ọ̀fẹ́ kírun, ó sì ti dáná. Ọ̀gá náà àwọn sálàmù ó ní la tusrifil ma' wala kunta ala nahari jari, ala nahari jari. Ọlọ́run gbọ́dọ̀ fi omi ṣòfò, ọba wà létí omi tí ń sàn lọ, ọkàn wa ń bu ayọ̀ dànù. Omi tí ń lọ lùkàn, àwọn kan ní omi lọ ní bábì kan. Eléyìí nínú àwọn mistake tá a máa ń ṣe tá a bá fẹ́ kírun, ó ní ká máa fomi ṣòfò. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn mistake, òun náà ni Adamu gasil kafayni dhimna gasil yadayni ila al-mirfaqayn. Tá a bá ń ṣe àlùwàlá, sẹ́wọ̀n pé súnà ní ká fọwọ́ ká tó bẹ̀rẹ̀, súnà ní bísímìlá ọwọ́ àfọwọ́ àbí sọ́rí ohun tó bá ṣe ọlálùwàlá, àmọ́ àlùwàlá rẹ̀ ò pé, kò ládàá rẹ̀ ò kún tó. Sẹ́nígbà tó bá ń fọ ọwọ́ ọ̀rẹ́, gbà tó bá ń fọ apá rẹ̀ báyìí, ọ gbọ́dọ̀ máa ń fọ ọwọ́ yìí. Tó bá ti fọ ọwọ́ yìí, ọ lálùwàlá. Tó bá ti lálùwàlá, ò nírun. Gbàtọ́ ọ̀fọ̀ láti ìgún páláyà bí ọwọ́ fọ dé ìka ọwọ́ rẹ̀, páàmù ẹ, ọfọ̀ báyìí. Àmọ́ ọwọ́ kan ọfọ̀ bí nìkan, ọfọ̀ bí nìkan, kọ́dà kọ́ fọ́ níbẹ̀rẹ̀, àwọn afáà ní ọ̀làlùwàlá. Ìgbà tó fẹ́ fọ apá rẹ̀ yẹn dandan ní páàmù rẹ̀ náà ti ṣe kíní, òun náà ti wà mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lẹ́ni ọba tó fẹ́ fọwọ́, yọkàn fọwọ́ láti ọrùn ọwọ́ báyìí, yọ fọwọ́ bí kò nínú torí kọ̀ lálùwàlá. Inú àwọn mistake tá a máa ń ṣe, mọ́sùn raqaba mọ́sùn ras. Wọ́n ní ká parí àbí àwọn fẹ́ parí láti ibi tí òun rẹ̀ ti rẹ̀ báyìí, ọ̀fọ̀ máa lọ sí ẹ̀yìn, ó ṣe ó tó wọ́n ṣe kíni, ó tó dá padà. Wọ́n ní kọ́ ọmọ wa máa pa ọrùn ẹ̀rìn, ó ṣe báyìí, ṣe báyìí, ọmọ ọwọ́ sọ̀rọ̀ báyìí, ọrùn tó páyẹ oye mistake, torí pé kò sí lára kíni, kò sí lára tí Ọlọ́run ọba àtànàbì ní kọ́ máa ṣe. Ọfọ̀ parí kọ́ wá pa ọrùn, ọrùn ṣe wájẹ́ èyàn ò sí nínú sunna nàbì. Mistake ló ṣe kíni, mistake ló ṣe. Kọ́ correct yẹ o, má pa ọrùn máa o. Ẹni máa ṣe bídíà, bídíà yẹ yọ bẹ̀ sí ẹ̀jẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, wujudu ahili yamna'u usul al-ma. Ká ní afẹ́sàlọ́lá, kí nǹkan kan tí wá wà lọ́wọ́ wa tó lè mọ́ wa lọ́wọ́, Tí ò ní jẹ́ kómi dé awọ ara wa. Bọ́bá ti kírun tán kọ́ lè tó àlọ́wà láàmì ṣe ni o. Bí àwọn tá máa ń tọ́ péǹtì lápèjúwe, ìyàwó péǹtì, ìyàwó tó fẹ́ wà lìjẹ́ náà ti ń tọ́ péǹtì. Àwọn kan bẹ tí wọ́n máa ṣe ká sọ̀pọ̀lọ̀ sọ̀pọ̀lọ̀ káàkiri ayé báyìí. Kò sí tọ́ka wọn nípa àlìkìyàmọ̀, ayé yìí nìkan náà. Wọ́n dẹ̀ ti kú, ó ti tán náà. Wọ́n táwọn gbọ́ fẹ́ kírun tọ́ tọ́ péǹtì, ọ̀hà kó tó ní kó sàlùwàlá, ọ̀hà kó tó sàlùwàlá. Tọ́wọ́ lè sàlùwàlá tó jẹ́ pé kò jẹ́ kómi ó dé ara rẹ̀, mistake ńlá ni, ọ̀ lálùwàlá. Àtàwọn nǹkan mìíràn tó jẹ́ pé tí ọba ti wà lọ́wọ́ wa, òun po fúláwà lápẹjọ yẹn sí, fúláwà ti wà lọ́wọ́ ẹ̀, ọ̀fọ̀ gbogbo ọwọ́ rẹ̀ kó tó bẹ̀rẹ̀ àlùwàlá náà. Nítorí wọ́n lè mọ́ lọ́wọ́ tí ò jẹ́ kómi ó dé awọ ara, èèyàn lálùwàlá o, kọ́lọ̀ mọ́sà sọ wá ń bẹ̀. Nínú àwọn nǹkan lọ́jọ́ al-akhta inda tahara inda al-wudu Adam al-isbal, ó ní kéèyàn má máa fọ eríkèéríkèé ara dáadáa, kéèyàn máa kájú ọkà máa sàlọ̀ lábàlábàlà. Anábì ní waylun lil a'qabi minan nar. Anábì ní àyè kan bẹ nínú ná lil a'qabi ni gbogbo àwọn àyè tó bá wà lẹ́sẹ̀ rẹ tóbi ò débẹ̀. Ìtumọ̀ ẹni pé ọwọ́ náà kò tó wà ní Jánnà. Ọya máa wo àwọn gègé níṣẹ́ rẹ dáadáa, tó bá ti sàlọ̀ látàn kó rí pé gbogbo ẹ̀ omi débi tó yẹ kí ó dé. Nítorí pé àwọn àlùfáà ní kí ló dé tí ànábì sọ bẹ́ẹ̀? Torí pé tí omi ọ̀bá ti débi tó yẹ kó dé nínú ẹsẹ̀ rẹ, ọ̀ lálùwàlá, tó bá sì lálùwàlá ọ̀ nínú, tó bá ti nínú ìwọ ní ó jù ọ sí. Ọlọ́mọsọ̀wá lọ́mọ náà èyí nítorí pé nǹkan jú lálùwàlá ó sì máa nínú. Làtọ́wò fi sọ́lá nínú àwọn mistake tó wà fún ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, òun náà ni al-adhanu lis-salah qabla dukhul al-waqt, ká máa pèrún lásìkò tásìkò òrùn ò tí tó, àbí ká máa kírun lásìkò tó jẹ́ pé àsìkò òrùn ò tí wọlé. Èmi ọmọ bíi tí a bá gidi yẹn dé nílẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn bàbá àtàwọn wọ́n ti ní aago tó máa ń kírun. Àwọn bàbá tí wọ́n ẹgbọ́ wọn ní ànábì ló gbé kalẹ̀. Agogo 5:30 làṣùbà àbí lọ́dọ̀ tí àwọn bàbá wọn. Aago 2 ní ìrun zóòrì, aago 4 ní asiri, aago 7 ní magrib, aago 8 ní ìṣá. Pẹ̀lú gbójú ọjọ́ sí lọ tí ń bọ̀ yìí, ṣé ní máa rí bẹ́ẹ̀ yípo ọdún? Zúrì nìkan ló fìyàn lọ́kàn balẹ̀ lọ́dọ̀ àwọn tàwí, torí pé aago 2 yípo ọdún àsìkò zúrì náà ni, àmọ́ òkì níbẹ̀rẹ̀ ló sì da ànábìsí ní ìrun tó dáa lórí ọyẹ́ ẹ̀ ọ̀nà ìrun tó yẹn ṣe kí ni fi awwali waqtiha, ahabbul a'mali ila Allah as-salat fi awwali waqtiha. Tó wá ń gbà mí zúrì ti wọlé, tàbá yọ zúrì kó jẹ́ ní ìrun mẹ́rin lókun yẹn, ẹni bá ń lo àsìkò tí wọ́n ti gbélẹ̀ ti pé yẹn, láwọn àsìkò kan yóò máa nírun, láwọn àsìkò kan kò ní sí kíní, kò ní nírun. Torí nígbà mélòó tó 5:30 nínú àsùbá wọlé, nígbà mélòó ní 5 o'clock àwọn tí wọ́n káàkiri ilẹ̀ àbí àbákẹ́sáwájú lágbè yẹn 5 o'clock ní aago 5 ní àlùfájà ní wọlé, àwọn ní ó di 5:30, kò burú. Àmọ́ ìjọ tí wọ́n bá ń kí ẹ̀ tó wájú pé tòsí sí àlùfájà ní bá ń yọ, tẹ́ bá kí 5:30 ń jọ yẹn ẹ̀ nírun. Mọ́sálásí kan bá ti máa change àsìkò oorun yẹn, má kírun bẹ́ẹ̀, torí yóò padà dá àwọn àsìkò kan tẹ́ máa kírun tẹ̀ ní nírun. Ọlọ́run inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ọlọ́run náà fàsìkò sírun lóbi jẹ́ pé ìmáàmù ni wọ́n máa ṣàlàyé fáwọn jàmáà pé báyìí báyìí ní súrí wọlé o, aṣírí ìgbà báyìí lọ wọlé o, ìṣá ìgbà báyìí lọ wọlé o, torí pé wíwẹ́dà bá sí change náà ni àsìkò wọn máa sí kíní ni wọ́n máa change. Nínú àwọn àkútà òun náà ni al-istimrar fi tahiyyat al-masjid aw al-farida al-fa'ita ba'da iqamati as-salah, kí èèyàn máa yan náfìlà lọ́wọ́ nínú mọ́sálásí. Bóyá náfìlà méjì tán ní ká máa yàn tábà wọlé. Sàmúlò ànábì tàbá ti wọ mọ́sálásí tàbá lálọ́ wà ká má jòkó, àfi ká mú rákà méjì wá gbogbo àtàbà ti wọ mọ́sálásí. Ọwọ́ wọlé òun kí rákà méjì yẹn lọ́wọ́ náà wá gbẹ̀rù ló, àbí bẹ́ẹ̀ sì kọ́ òun kí ìrun tó jẹ, bóyá ọjẹ̀rún kan, wọ́n wá gbé ìkámà dúró mọ́sálásí. Nítorí kó sí ní kọ já Ìrun náfìlà tó ń kí yẹn àbí ìrun ọ̀ràn yẹn tó ń kí yẹn kọjá, kọwá ló lè darapọ̀ máwọn tí wọ́n fẹ́ kírun pẹ̀lú jama, pẹ̀lú máàmù. Ànábì ní idha uqimatis salah, Ànábì ní tí wọ́n ti gbẹ́nu dúró, fala salata illa al-maktuba, ẹ gbọ́dọ̀ tó dánù mí kí má, àbí kọjá pé èyí tí wọ́n gbé dúró ẹ̀ ní kẹlẹ̀ lè bá wọn kí, ọwọ́ wà lè bá wọn kí. Kápẹ́ ọjẹ́ zórí lápèjúwe, ọwọ́ nu mọ́tò ọ̀sá jà ọlẹ́wọ̀ lálùwàlá, ẹ̀sá wọ lókọ̀lúwà òkè kìnnì, ẹ̀sá wọ̀ ló òkè àmù láago 4 kọjá, ọba ń kí zórí lọ ni wọ́n sì ká máa asìrì, ọ̀pá zórí yẹn ti ní o. Mistake ni kò ní ọ kírun tako tó kí kó tó jọyìn jama, mistake. Ànábì tí wọ́n ti gbénu mọ́sálásí, wọ́n ti gbénu dúró ní mọ́sálásí, ẹ gbọ́dọ̀ dánù mí kí má àfi kẹ́ kí tí wọ́n kí yẹn. Ọwọ́ àbá wọn kí yẹn, àbá wọn kí asìrì tán, ọ padà wá kí sórí tó ṣe kí ni, sórí tó jẹ. Wọ́n sì wọ àwọn afáà ní olè dàníyàn zórí tiẹ̀ lẹ́yìn asìrì, àníyàn zórí ni wọ́n dà, káníyàn yàtọ̀ kò burú. Wọ́n mọ̀ kí zórí rẹ̀ lẹ́yìn àwọn tán kásẹ̀, tọ́bá wá kí asìrì tán, ọ wá kí asìrì títẹ̀. Tọ́bá sì wọ́ olè bá wọn kí asìrì, tọ́bá kí asìrì tán, ọ sì wá kí zórí tó ṣe kí ni tó jẹ. Wọ́n ni wọ́n sì káàmà ní wọ́n ń kùn lẹ́yìn. Kí ló ń ṣe mẹ́? Lẹ́yìn náà nínú àwọn àkútà òun náà ni pé ẹ a gbọ́dọ̀ máa kí jàmá méjì lẹ́ẹ̀kan náà nínú mọ́sálásí. Nígbà wọn wọlé lẹ́ẹ̀kan, mo fẹ́ jọyìn àwọn jàmá kan tí wọ́n ń kírun. Àbáwá náà ń pọ̀ tá ń pọ̀. Àmọ́ eré tí lè mọ́mù yẹn ń sá, ọkọ̀ jágbá lè oye bẹ́ẹ̀ bá ti ń sáré kírun, oye, mistake ńlá ni. Táwọn kan máa ń kí jàmá lọ, ẹjọ́ yẹn wọn. Tó bá jẹ́ pé ẹ bá fọkàn balẹ̀ sí ẹni tí ń kírun, pẹ̀lú àwọn ẹni tí ń kírun yìí, gbogbo tí mú yẹ kó ní Ìsìlámù ní máa ń ṣe, má kírun lẹ́yìn o. Torí tẹ́ni tí ń kírun fún ọ̀bá nírun, ìwọ náà ṣe kíni, ìwọ náà ní. Ewu àwọn ọmọ wa ni wọ́n fi lọ lè mójú tó tawhid, la ilaha illallah. Nǹkan kan gbọ́dọ̀ mẹ́hẹ, wọ́n gbọ́dọ̀ mú ẹbọ mọ́ kankan nínú iṣẹ́ wọn. Torí àwọn láfẹ́ kán lè wà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa kọ́lọ́ mọ́sàbà sàlékún dáadáa fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Nínú àwọn àkútà ọ̀yẹ́ òun náà ní kéèyàn máa sáré kírun. Allah, Allah, ọba kalam, Allah, Allah, Allah. Yóò bá gá máa ń sọ, a ní ìbọ̀ ìbọ̀, ẹ́ mo fẹ́ sáré kírun, ọ̀rọ̀ yẹn ọ̀dá. Wọ́n yóò sáré kírun. Wọ́n ní torí ìrun wọn ṣe dá ọ sáyé, ọwá lọ fẹ́ sáré ṣe. Sọ wọn sáré káwó, àbọ̀ wọn ká pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n bá kó béèlì mẹ́rin níwájú rẹ̀, ọkàn sí fọ́rọ́fọ́rọ́fọ́rọ́ rọ́ ọmọ kà á lọ́kọ̀ọ̀kan torí pé pásọ̀ ẹ̀yọ̀ kan yẹn ó pé 100 kìí ṣe 99. Tó bá dàrú wọn lọ́wọ́, ó tuntun kà. Ọgbọ́dọ̀ mọ́ wá pàtàkì irun ìwó lọ, torí owó padà tán, irun ní ó ṣe kíní, irun ní ó ṣẹ́kù. Ẹnìkan jọ́ kan wọlé mọ́sálásí, lọ́bá kírun barabara, lọ́bá dìde ń lọ. Anábì ní irji fasalli fa innaka lam tusalli. Anábì ní padà padà lọ́lẹ̀ tó ń yẹ kí irun tó kí yẹn ọyẹ. Anábì ní torí kò kírun ẹ̀rí. Anábì ní torí kò kírun. Anábì ní padà lọ́lẹ̀ tó ń yẹ kí torí kò kírun. Ó kírun àbí ó kírun? Ó kírun náà. Bọ̀dà anábì nọlifáì pé irun kọ́ yẹn, exercise ni ẹ. A máa ń farabalẹ̀ kírun ni o. Ó farabalẹ̀ ka Fatiha, ó farabalẹ̀ ka sura, ó farabalẹ̀ rùkú. Rùkú rẹ ó ní tẹrí sílẹ̀ jù, ọ̀dẹ̀ ní gàdí, ó ní ṣe báyìí, ó sì ní ṣe báyìí, ó dùn sọ̀sọ̀rọ̀ tẹ́yìn rẹ ó ṣe kíní tí ó dàn sọ̀sọ̀rọ̀ tó máa dami sí ẹ̀yìn rẹ, kò ní sàn lọ́wájú, kò ní sànlẹ̀. Ó sì ní kánjú. Ẹni bá ti kánjú ò nírun o. Kí là ń kánjú fún gan òye mi? Ẹ̀bẹ̀ kí ló máa ń dá sí mi kí ìmáàmù owó tó di pé yóò kẹ́ tó fẹ́rí kalẹ̀, lẹ́yìn ìgbà tí ìmáàmù fẹ́rí kalẹ̀, kẹ́ tó lẹ́lẹ́ bá ìmáàmù ní tó fẹ́rí kalẹ̀, kẹ́ tó fẹ́rí kalẹ̀, ìmáàmù ti dìde padà. Irú òun wo ni ìmáàmù rùkú, kẹ́ tó rùkú, subhana rabbi tẹ́lẹ̀ báyìí, ìmáàmù ní rọ́bà wọlé sẹ́mi Allahu liman hamida.
Wọ́n farabalẹ̀ náà, ìfarabalẹ̀ yẹn àtòmánínà ara òpó òun ni rúkùnú min arkani sọ̀lá. Òpó ni òpó gbòógì tó wà láàrin ọ̀ tó bá ti wó, ìrun ti wó. Ẹ̀yin ìyá wa náà nínú ilé, ẹ má kànjú kírun, ẹ má farabalẹ̀ kírun. Nínú àwọn mistake tó wà, àwọn àṣìṣe tó wà nínú ọ̀run wa, òun náà ni al-iltifat, òun náà ni ká máa wo òkè táà bá ń kírun. Nínú wọn lókè náà fi ní ká máa decorate àwọn mọ́ṣáláṣí, ká tún ṣe o, àwọn ká máa decorate, torí pé decoration máa ń gbé ẹ̀mí yẹn kúrò ní orí ẹ̀fọ́ kọ́mọ ẹkùn. Àmọ́ ká wá máa yàyà kú yàsí mọ́ṣáláṣí ká eríṣiríṣi náà kọ́dá gbogbo kan tí wọ́n máa distract yẹn, distraction. Ilẹ̀ lọ́wọ́ máa wò tó bá kírun, Allahu Akbar, ó ti gbọ́ ọ̀rẹ́ lé ara wọn, ọwọ́ sí kíni, ọmọ wọlé ilẹ̀ lọ́mọ lọ́mọ kasúra ilẹ̀. Àwọn kọ́ máa kírun, kọ́ máa wọ ọ̀kan, kọ́ máa wọ àwọn tó ń kọjá lọ. Ìrún ni ẹ, ìrún tó ń kí yẹn. Ìyá kan máa kírun sọ́ọ̀bù, wọ́n sì máa béèrè pé èló ni bisikíìtì yóò padà wá, padà wá. A'udhu billah. Ọba tó ń kírun, Allahu akbar, gbogbo ètò ayé rẹ̀ ọ̀darí ọkọ̀ ọgbà sí ìbáyìí, ọwọ́ dájú kọ Allah subhanahu wa ta'ala. Irú òun tọ́lọ̀ fẹ́ gbà ní Ọlọ́run ní qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un. Ọlọ́run ní àwọn tí wọ́n jèrè náà gbàgbọ́ òdodo, ó lọ́la àwọn tí wọ́n ń kírun tí ẹ̀mí wọ́n sì bẹ nínú ọ̀run. Àwọn ni wọ́n jèrè láyé àti lọ́run, àwọn ni wọ́n nírun. Ó sì jẹ́ pé bẹ́ẹ̀ mìíràn wọ́n sì ń jáde ọmọ dá padà, wọ́n sì ń jáde ọmọ dá padà. Torí ìrun tó bá kí, bẹ́ẹ̀ mìíràn bá ṣe wà ń bẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bù ládàá fún ọ sí. Ọlọ́run mọ́sá wọlé àánú ẹ̀, kọ́ mọ́sá ìsànú wa. Àwọn tálíkà wọ́n ní òsì ní ọ̀jẹ́ káwọn fẹ̀mí sínú. Àwọn olówó ńkọ́? Nílé táwọn olówó fẹ̀mí sínú. Sálámà ni ó ti ẹ̀jọ́ wọn mọ̀ pé àmọ̀ tí kírun tán. Sálámà ìmáàmù ní ìjọ mọ̀, ó ti gbàgbé lọ. Gbogbo àwọn mílíọ̀nsì yẹn ń dà láàmú. Ọlọ́run bá aláàkọ́ mọ́sá bí abùkátà. Nínú àwọn al-akhta ash-sha'i'a, nínú àwọn common mistake tó wà nínú sọ́lá ìbádà wa, ta'ammudu tarki al-jawwal maftuha, kéèyàn máa kọ́ wọnú mọ́ṣáláṣí báyìí, kọ́ dẹ̀ fi fóònù rẹ̀ lẹ̀ ní ṣíṣí. Mistake ńlá tó sì mọ̀ bẹ́ẹ̀ níta ni wọ́n lè kọlù ẹ̀. Ọwọ́ ń kírun lọ, fóònù wa rìn, ọkàn yẹn ti pín, àdáwò ti bá àrùn yẹn. Tó jẹ́ pé wọn ò ní sọ fún ọkọ tó pa fóònù rẹ̀ tó wọ́n fẹ́ wọnú plane lọ sí nọ́ọ̀sì tí ń lọ sábújá. Wọ́n nítorí àwọn olè tó máa ń pe àwọn ara wọn nínú mọ́tò, wọn ní ẹ pa fóònù. Gbogbo alápá fóònù torí security. Kí ló dé tó secure ọ̀run rẹ? Ẹnìkan ò gbọ́dọ̀ sọ fún ọ pé ẹ pa fóònù, wọ́n gbọ́dọ̀ wọn lẹ sí mọ́sálásí pé ẹ pa fóònù kẹ́tọ́ wọlé. Gbogbo mùsùlùmí tó fẹ́ kí òní rẹ̀ gbọ́dọ̀ pé débẹ̀ ibi àpá fóònù ká tó bẹ̀rẹ̀ ẹ̀rọ. Ọ̀dà wa gbàgbé fóònù wa ríngì, ọwọ́ nítorí pé òun kírun, ọwọ́ filẹ̀ gánran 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 gánran. Ní àwọn dábàá tí kírun káwọn ṣe nǹkan mi, nǹkan tí ń ṣe ọ́, ìwọ nìkan kí nǹkan wá ṣe nítorí wọ́n ṣe àwọn tẹ́ẹ̀jọ́ sí kíni tẹ́ẹ̀jọ́ kírun, wọn ní kọ́ ṣe nǹkan àní nǹkan tí ń ṣe yìí. Kọ́ bá kò rẹ́ kọ́ tẹ́ wọ́n gbé fóònù lọ́wọ́ yìí, kọ́ ọmọ tọ́ba tí gbé fóònù lọ́wọ́ tó ń ṣe báyọ̀ nínú alharakatu kathira, tí haraka bá ti pọ̀, tí iṣẹ́ bá ti pọ̀ lórí ìrun, ìrun yẹn ti bàjẹ́. Tọ́ba lè tó lè tẹ̀ tọ́ kọ́ bá kò tọ́ tẹ̀ ọ̀pá, tọ́ba tó pè lẹ́ẹ̀kejì ó tún tẹ̀, tọ́ba pè lẹ́ẹ̀kẹta wọn ní kó jáde kó sáfù, torí pé ẹ̀mí rẹ̀ balẹ̀ mọ́. Ó tún wá jẹ́ pé ìyàwó rẹ̀ ní pè ọ́, àbọ́kọ rẹ̀, àbẹ́tọ́fẹ́ gbọ́jà fún ọ, wọ́n náà ti lè ti kọ́ọ̀lù tẹ́lẹ̀, irun yẹn ti lọ. Ẹni ká máa pa fóònù wa, ká lè máa rán wa létí rẹ̀ àwọn tá a bá gbàgbé. Tọ́wọ́ wá jẹ́ pé mistake ṣẹlẹ̀ pọ̀, ọwọ́ rántí ọwọ́ pa ni ò tọ́ọ̀ bá ti rí pa jáde kó sáfù lọ́lẹ̀ pa níta, ọ wá padà wọlé, ọ sì wá bẹ̀rẹ̀ ìrun tiẹ̀ fresh, ọ sì wá tó run tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú jàmá. Láì ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ tó rù kó mọ́sálásí kìí ṣe ẹ̀ṣẹ̀ kékeré. Kátó wá pàwọn tó máa ń gbé orin àtàwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ sínú ríngì tó nù wọn. Wọ́n kírun lọ́wọ́, pàṣẹ wá ń dún lágbo ẹ̀, ó sì gbọ́dọ̀ mùsùlùmí. Àwọn tó ń ba ayé jẹ́, Kí wà dúró lágbo ẹ. Àwọn tó wọ́n ba ayé jẹ́, ayé làwọn ń bàjẹ́, ìtọ́lọ̀ ń tò ní wọ́n ń dàrú. Àwọn onífújì àbí hip hop nídìí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ní mélòó ní jama? Ẹ̀ṣẹ̀ ní méjì. Ọkọ̀kọ́ gbé orin kórin sórí fóònù, ẹ̀ṣẹ̀ kan ní òtún wá fi ń disturb àwọn táǹkìrùn. Ọ̀rọ̀ tó sọ wẹ́lẹ̀ yẹn, ó ti bọ́ sínú ọpọlọ àwọn táǹkìrùn. Ọ wà gba ìṣẹ̀lẹ̀ ẹni kọ̀ọ̀kan ní gbogbo àwọn tó gbọ́ orin kí n tó yẹn nígbà táǹkìrùn. Ó lè pẹ̀tọ́ wá kírun tán, iná mọ̀ bí àwọn tó bá ní mánì pé ta ni yẹ ẹ̀yìn tó bá ní kó ti ṣẹ̀. Ọlọ́run bá alákọ̀ọ́ má jẹ́ kí fóònù ó ṣàkóbá àwọn wa. Nínú àwọn àkhta àṣàyà tá a gbọ́dọ̀ mójútó, òun náà ni Adamu taswiyati dhahari, Adamu sujud ala al-a'dha'i sab'a, ká máa fẹ́rí kalẹ̀ láì fi mú kalẹ̀. Nǹkan méje lèyàn máa fi ń wólẹ̀ lẹ́yìn bá fẹ́rí kalẹ̀, nǹkan méje. Ànábì ní umirtu an asjuda ala sab'ati a'dha'. Ànábì ní wọ́n pa mí láṣẹ kí n máa fi nǹkan méje wólẹ̀ tí bá fẹ́ fẹ́rí kalẹ̀. Ọwọ́ gbangba wájú pẹ̀lú mú imú rẹ̀ máa lélẹ̀. Imú rẹ̀ ẹgbẹ́ nìkan lè fọwọ́ kàn kọ́ mọ́ bínú. Wọ́n fọwọ́ ta onímú. Imú yẹn ó fi lélẹ̀ fún àlá. Lẹ́yìn ìgbà tó wá fi ẹyin gbangba wájú rẹ̀ lélẹ̀ fún àlá, ó fọwọ́ rẹ̀ méjì lélẹ̀ báyìí. Oríkùn rẹ̀ méjèèjì ó fi ṣe kíní? Ó fi lélẹ̀. Etí ẹsẹ̀ rẹ̀, ìka rẹ̀ méjèèjì, ó ṣe kíní? Ó fi lélẹ̀. Nǹkan méjèèjì tó fi lélẹ̀ ní sórí nǹkan méjèèjì tó fi lélẹ̀ fọlọ́run, ó gbọ́dọ̀ fi lélẹ̀ fẹ́lòmíì mọ́. Ó gbọ́dọ̀ fi kalẹ̀ fẹ́nìkan nínú ayé. Ó sì gbọ́dọ̀ fi imú rẹ̀ kalẹ̀ fẹ́nìkan nínú ayé. Ó gbọ́dọ̀ fi erékùn rẹ̀ kúnlẹ̀ fẹ́nìkan nínú ayé. Torí Ànábì ní òmìnirítù, Ọlọ́run pa mí láṣẹ igbe kí n fìkan méje kí n máa fi wólẹ̀ fún òun. Tó bá ti fi wólẹ̀ fẹ́lòmíì, ó ti ń fọ́n tọ̀hún lẹ́tọ̀ọ́ Ọlọ́run. Ibẹ̀ ni ká máa kúnlẹ̀ fún bàbá, ká máa kúnlẹ̀ fún ìyá, ká máa kúnlẹ̀ fún àfá, ká máa kúnlẹ̀ fún ọ̀gá, ká máa kúnlẹ̀ fún ọkọ, ká máa kúnlẹ̀ fún ìyàwó. Ọkọ mi kúnlẹ̀ fún ìyàwó ẹ̀ nígbà tó bá lójú ẹ̀. Ibẹ̀ ni ẹ̀sìn ti ṣe léwọ̀. Ẹ̀sìn ṣe kíni? Ó ti ṣe léwọ̀. Ẹni fi erékún kúnlẹ̀ fún yàn torí pé Ọlọ́run kì í nígbà tó fẹ́rí kalẹ̀ náà. Tó nínú àwọn ìta tó mú lọ lẹ́nu pé ah, àfáà kan tó wá lu wa o, wọ́n ní àwọn kúnlẹ̀ fọkọ wa mọ́. Bẹ́ẹ̀ ni mo tó tún sọ. Ọkọ rẹ̀ kò tó bẹ́ẹ̀ kọ́ gbà kúnlẹ̀ rẹ̀, torí Ọlọ́run ló ní ìkúnlẹ̀. Ẹ mọ̀ wípé sí pé àwọn wa tọrọ fíṣẹ̀ nílá ẹni lágbè lábá ti sọ tán ìní dáwó. Ọ̀rọ̀ àlìkìyàmọ̀ wa, ọ̀run wa lábáwá bí ní tí ó kù wá kùnú sàárè nígbà wá gbé wa síbẹ̀ tí gbogbo ẹbí àtàrà bá padà tí ò sẹ́nì kaba àti ṣe jàmbá náà ni o. Oyé tí sájẹ̀tì bá dé ọ̀dọ̀ DPO sí máa kúnlẹ̀? Ẹ̀yin bàbá wa, ìmọ̀ wáyà, àwọn ọlọ́pàá wà mí, àwọn security, ẹ máa kúnlẹ̀ fún DPO? Hello, good morning, sir. Ẹ̀hẹ́n, bó ṣe kí àwọn èèyàn tí wọ́n bá lálàáfíà ọmọ ṣe ni àwọn tó bá di wọlẹ̀ wọlẹ̀, nǹkan ti ṣe yàn. Àpọ́nlé lọ́dọ̀ àwa Yorùbá, àmọ́ èèwọ̀ nínú Islam, torí pé ara àrùn wa ni, ara àrùn wa ní ìferíkalẹ̀, ara àrùn wa ní ìferíkúnlẹ̀. Nínú àwọn tó yẹ ká mójútó tó jẹ́ àwọn mistake, òun náà ni sùjúdù lil masbuk qabla sùjúdù lil imam. Kí ẹni tí ó bá wọn ní, kí ẹni tí sùjúdù lil ma'mum, kí ẹni tí ó tò lẹ́yìn máa kọ́ máa ferí kalẹ̀ síwájú máa. Ló jẹ́ pé nínú súnà tí imam bá dúró báyìí tó ní sami Allahu liman hamida, òun náà sọ pé rabbana walakal hamd, ẹ̀yin náà tẹ́wà lẹ́yìn ní rabbana walakal hamd hamdan kathiran tayyiban mubarakan fi. Ẹ wà dúró bẹ́ẹ̀, ẹ rí pé ìmáàmù fi orí rẹ̀ kalẹ̀ gbà báyìí, kẹ́ tó kú lérí ìdúró pẹ́ náà lọ́lẹ̀ fẹ́rí kalẹ̀. Òun ní máa ṣẹlẹ̀ ní wọ́n sáájú Yorùbá méjì ní máa ṣẹlẹ̀, musabaqah àti muwafaqah. Ẹni kọjá pé ẹni tó wà lókè ọgbọ́n fèrè kalẹ̀ síwájú ìmáàmù, àbí kọjá pé òun àti ìmáàmù ni wọ́n jọ fèrè kalẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó dùn sansan rẹ báyìí tó fi pé ìmáàmù fèrè rẹ̀ gbálẹ̀ báyìí gbà, wọ́n sẹ̀ wá náà, wọ́n sẹ̀ wá máa lọ tiẹ̀ náà. Àmọ́ pé sami Allahu liman hamida àti ìmáàmù àti màmúmù rabbana walakal hamd, mistake ni o. Ànábì ní ju'ila al-imamu liyutamma bihi wa idha sajadu fasjudu.
Ànábì ní ìmáàmù lọ́gá yín, òun lára síwájú yín, ẹ má ṣe nǹkan síwájú ẹ̀. Tó bá fẹ́rí kalẹ̀ tán fà ní tẹ̀lítì, tó bá ti wá fẹ́rí kalẹ̀ tán fásitì jùlù ní kẹ́yìn náà tó fẹ́rí kalẹ̀. Bẹ́ẹ̀ náà ní rùkú náà. Iná àwọn mistake tó wà mí, òun náà ni kashful atiqayn athna as-salah, ká má fasọ sára àwọn tá a jọkùnrin. Ọwọ́ wọ singlet, èjìká rẹ̀ yọlẹ̀, ọwọ́ lọ́n kírun, ọ̀ nínú ọwọ́ agbádá lọ́wọ́, ọwọ́ ká báyìí, ọkà sọ́rọ̀ báyìí, ó ti kọ̀wọ́ kankan sí abẹ́ agbádá lẹ́yìn ṣòkòtò. Ẹ̀ Allahu Akbar báyìí, gbogbo oko ẹ̀ ní ọmọ sékìlì ní ọmọ hamasasi, gbogbo èjìká ti yọlẹ̀, olórúmú, mo ní orúmú, orúsàárè nǹkan, èwo lọ fẹ́ ní méjèèjì. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì la yusalliyanna ahadukum fi thawb al-wahid. Ànábì ẹni kọ̀ọ̀kan yẹn má fasọ kan kírun laysa ala atiqihi minhu shay, tí ò wá ní sásọ kankan ní ara yín, tí ò ní sásọ léjìká yín. Torí àwọn alágbáwá aṣọ méjì ni wọ́n sábà máa ń wọ̀, wọ́n rò ìzáàrí, wọ́n wà da rìdá, wọ́n dàbò ara, ọwọ́ lọ́dìí, ọwọ́ sọ kọ̀ bá sọ búra. Àmọ́ tí ọba ti bo èjìká rẹ̀, ìbá jẹ́ bí ambulance lọ́ba dé, tó bá jẹ́ kùnrin onírun. Ẹ lẹ́yìn ìyá wa obìnrin, ẹ̀yìn ìyá wa, àwọn Ànábì sallallahu alaihi wasallam, Ànábì la yaqbalu Allahu salata ahadin illa bi khimar. Ànábì lọ́wọ́ nígbà ní obìnrin àfi kóbìnrin ó rí pé òun lo khimar. Khimar òun náà ní ìjáàbù tó fẹ̀ téèyàn gbé bọ́rí tó wá bo àyàyàn, ọ wá wọ̀ lérí aṣọ tó balẹ̀. Ọgbọ́ aṣọ yẹn ó balẹ̀ débi pé àní rí ẹsẹ̀ rẹ̀ yọ kanlẹ̀. Gbogbo àwọn táwọn fi ní ká kírun lóbìnrin akó àṣedànù. Gbogbo àwọn tí à ń kírun tí ojúgun wa hàn àwọn obìnrin àṣedànù ní o, ọlọ́mọdé àṣedànù. Aṣọ rẹ̀ tó bá rò yẹn yọ kanlẹ̀ dẹ́dẹ́, àní rí ẹsẹ̀ rẹ̀, aṣọ tó balẹ̀ dẹ́dẹ́. Ó lè wá jẹ́ kọ́lọ̀ kan, ó lè jẹ́ kọ́lọ̀ méjì, èyí tó bá wà nínú ilé. Àwọn tó bá fẹ́ jáde síta, jẹ̀lìbáàbù ló ṣe kíni lọ́ máa gbé wọ̀. Jẹ̀lìbáàbù yẹn kọ́lọ̀ kan lòun máa ń jẹ́, kò ní jẹ́ aṣọ ẹ̀ṣọ́. Gbogbo àwọn ìjáàbù ìbọ́lá ń tó mú yìí, ẹ̀yin ìyá wa ẹ dákun, Ọlọ́run ṣàlékún ìmánì yìí. Ìmánì náà lẹ́ni tẹ́ fi ṣe náà láti jọ yìí. Ẹ̀yẹ gbọ́lọ́ngbọ̀ pẹ̀lú jẹ̀lìbáàbù, òun náà ni aṣọ tó tóbi tó balẹ̀ tá a dàbò aṣọ ẹ̀ṣọ́. Yudinina alayhinna min jalabibihin. Ọlọ́run bá ní ẹ̀yin obìnrin tẹ́ bá ń jáde síta, ẹ máa dá jẹ̀lìbáàbù bora. Ọlọ́mọsàjọ́ ọ̀rọ̀ fún yín láti ṣe. Àwọn tó wọ́n ti ń ṣe ọlọ́mọdé wọn bọ́ lẹ́ o. Ọlọ́gbàrá ọlọ́mọ bá wa. Tó bá wà nílé ọkọ rẹ̀ kọ́ wá wọ design tó bá sí kíní, design tó bá wọ kọ́ da stone bò ó, kó fúláwà sí gbogbo ẹ̀ látòkè nílẹ̀ inú ilé lọ́wọ́. Àmọ́ tó máa jáde, ọgbọ́dọ̀ yọra jáde, ó da jẹ̀lẹ̀ bá bàbúrà. Dábàá wá ń kírun, ọyẹ ẹ̀yin ìyá wa, agbọ́dọ̀ bo ẹsẹ̀ wa, ojú wa àti páàmù wa báyìí, àtẹ́lẹwọ́ nìkan ni ó gbọ́dọ̀ sí kíní lọ́gbọ́dọ̀ hàn. Gbogbo yòókù àwọn àjọ wà kọfàdì ààbò kọ́lọ́mọ́sàgbàrún wa. Nínú àwọn mistake tó wà, al-akhta'u sha'i'a, òun náà ni an yadkhula athna'a ar-ruku' thumma yarka'a min ghairi an yukabbira waqifan li takbirati al-ihram. Al-masbuq là ń pè, òun bá imam, ọba imam rúkú. Ẹ̀tọ́ bá imam rúkú, kí ló yẹ kó ṣe jama? Ó yẹ kó wọ̀run. Tó bá wọ̀run tán, yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ lè bá ìmáàmù ní rúkú. Nígbà máa fi ń wọ̀run náà ni Allahu Akbar alákọ̀ọ́kọ́, eré ìdúró sì láti máa ń ṣe Allahu Akbar. Lẹ́yìn náà yóò ṣe wá sí Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀kejì wọ́n pè ní takbiratul intiqal. Takbiratul ihram ruknu min arkani salah. Òpó òrun ni kó ṣe Allahu Akbar lérí ìdúró. Tó bá bá ìmáàmù déédéé, bá wá sì bá ọyẹ́ tọ́ ọkà yẹn ti bọ́ nìyẹn, kò sí ọ̀n dalẹ̀ láàmúna. Ọwọ́ àtòrí pọ̀ bẹ́ẹ̀ kẹ́láka ọbọ̀, ọwọ́ á fi erigun òun lẹ̀. Allahu Akbar alákọ̀ọ́kọ́ tá a máa ń ṣe, tá a máa fi ń wọ̀run lérí ìdúró láti máa ń ṣe. Ọwọ́ dà papọ̀, wọ́n dà pọ̀ o. Allahu Akbar waqifan, Allahu Akbar. Lẹ́yìn tí yọ̀rọ̀ máa ní ìmáàmù ọ̀sẹ̀ sùúrù fún ọ.
Ọ ti wọ́ọ̀rọ̀ sọ fún ìmáàmù kó ṣe sùúrù pẹ̀lú àwọn tẹ́ mọ̀ wí iná láàmà sọ́bìnrin. Subhanallah. Yóò bọ̀ fẹsẹ̀ jẹ́ lẹ́bọ̀. Ìmáàmù tó bá ti sọ ọdọ́ sọ ọdọ́ dà lóhùn. Ibo lọ́wà, ibo lọ́wà láti gbà wọ́n ti pẹ̀lú ibo lọ́lọ́. Nídìí bẹ́ẹ̀, Allahu Akbar yẹ tàbá bá mọ́mọ́ kú àkọ́kọ́ ṣe torí ìdúná Allahu Akbar, a sì wá sí Allahu Akbar ti èyí tí a fi lọ sí rùkú. Tàbá bá ní rùkú àti bá ìrun pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Tàbá bá ní rùkú, rákàyẹ ti lọ mọ́ wa lọ́wọ́. À ń lọ ní mọ́mù ń bọ̀ ẹ̀rí ìmí tó nìyẹn o. Allah sẹ́mi Allah ẹni òun lọ ní mọ́mù ní sẹ́mi Allah ọba o ọba mọ́mù o lórí mọ́mù ti ṣe kí ni ó ti gbéra mọ́kọ̀ pàdé mọ́mù lójú ọ̀nà. Ipò wọ́n sáṣẹ̀ pàdé mọ́mù lójú ọ̀nà rọ ọba mọ́mù ní rùkú ní kìí wọ́n pàdé mọ́mù láàrin rùkú sí dùó. Eléyìí nínú àwọn nǹkan tó yẹ ká bójú tó ni. Ẹni bá bá imam ní ẹjọ́ bàbá mọ́mù ní rùkú só nírun onírákàyà bí onírákàyẹ ọba mọ́mù ní rùkú sí rákàyẹ bọ́ ni àbọ̀ bá rákàyẹ rákàyẹ bọ́ ni o, ẹnìkan máa dà yí lérí wó o. Àwọn àfáà onífíkí mọ̀hásìn wọ́n ti kúnlé ayé, ọ̀rọ̀ wọn ti dàrú débi wọn sì mọ̀dájọ́ ọ̀rọ̀ mọ́. Ee yóò tún yí wọ́n ti pẹ́. Wọ́n ní ọba bá ìmọ̀mù lẹ́yìn ìgbà tó kó rúkú, àbọ̀ọba ní sùjúdù ọba rákà báràkà kọ́ ó lè bá jẹ̀bá bàbá jẹ̀bá bàbá fẹ́ wí. Ọlọ́ba fún ọlálàáfíà. Bàbá wa ní ẹ̀mẹ́ bá ìmọ̀mù ní sùjúdù ọba rákà níwò nínú tíra o. Tí ìmọ̀mù bá ti kó rúkú ọba rákà yẹn máa o lọ́wọ́ ti kó sùjúdù ọyẹ kátó wá pé ó kó sùjúdù. Nínú àwọn mistake tá a máa ṣe ìyá wa bàbá sẹ́ni tá a sọ wẹ́lẹ̀ yìí ọyẹ ẹ̀ òun náà jẹ́ kí ọ̀nà wa kó ní tẹ́wọ́gbà o, kọ́lọ́mọ́sà ìṣàánú wa. Nínú àwọn nǹkan tí ó pàtàkì fún wa nínú ẹ̀sìn wa òun náà ni sọ̀dáàtù rajul fil bayt, kí ọkùnrin ó máa kírun nínú ilé láì sí pọ́ rẹ̀ ẹ́. Ahlan wa sahlan wa marhaban bil imam al-fadil. Ahlan wa sahlan wa marhaban. Hayyakum Allah shaykhana. Tafaddal. Tafaddal. Akẹ́wọ̀n bàbá. فضيلة الشيخ ماذا؟ الشيخ فضيلة الإمام الشيخ ثامن حفظه الله تعالى ورعاه. Àwọn bàbá wa Chief Imamu Òkè Àmù ní tilé àti lóko. Ẹ̀yà bẹ̀lọ́ ìgbà ayé àtàgbà yín kọ́lọ́mọ́jì kan bàjẹ́ mẹ́wàá. Ọlọ́mọdà fún yín ní oṣù khatima àti bọ̀tán dáadáa kọ́lọ́mọdà bàjẹ́ fún yín. Ọlọ́run ṣe ní àgbàlagbà tí ń kó àwọn ọ̀dọ́ wára iná ló jẹ́ kí olè ọlọ́run. Ọlọ́run kọ́ wọlé àánú ẹ̀ gbogbo ọ̀rọ̀ yín ọlọ́mọdà ìjọ jásọ ayọ̀ fún yín. Ọlọ́run bá aláàkọ́ jí ìgbà yín àtàgbà yín kọ́lọ́n jí kọ́dà. Ọlọ́run bá aláàkọ́ wá sí iná màlìjẹ́ náà ọlọ́gbàrá ọlọ́run. Ibi tí akéwúdé òun náà ni salatu rajuli fil bayt. Àwọn al-akhta'u sha'i'a láǹsàlàyé àwọn mistake tá a máa ń ṣe àwọn mùsùlùmí lábala àrùn táǹkì. Nọ́mbà 14 wọ́n wà àbí nọ́mbà 15 náà. Wọ́n ní salatu rajuli fil bayt biduni uzr, kọkùnrin ọmọ akẹ́rùn nínú ilé láì nídìí tẹ́sìn faramọ́. Òun lè nídìí o, ó lè ní òun fẹ́ relax, òun fẹ́ relax ẹ̀hẹ́ láfi ní láì nídìí tẹ́sìn sí kíní tẹ́sìn faramọ́ torí ká mọ̀ sọ́kọ́ ọmọ yanjú. Ọlọ́wọ́n bá ní warka'u ma'a raki'in. Ọlọ́wọ́n bá ní ẹlẹ́ rùkú pẹ̀lú àwọn tí wọ́n rùkú. Àwọn wo ni wọ́n rùkú ìmọ̀ náà wà? Mọ́ṣáláṣí. Kí ni wọ́n sẹ́nu lé? Ojú ti relé, ó ní ìrẹ́ni tí ó mú mi lọ mọ́ṣáláṣí. Ànábì wá dákẹ́. Òun wá náà mi ń sè mọ̀ ni. Lọ́wọ́ rò pé à, nígbà tí ànábì dákẹ́ nǹkan ọmọ lọ. Ànábì ní àsọ̀mítà ní dáa. Ṣe bí mo ti jáfọ́jú yìí, ọ̀sán ń gbọ́ tẹ́ bá pẹ̀rún. Ọlọ́run máa ń gbọ́. Ànábì ní fàájì. Dandan ní kọ́ lọ mọ́ṣáláṣí pẹ̀lú bójú rẹ̀ fọ́ yẹn. Ọba dẹ̀ lọ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, ẹnìkan kan ní mú lọ́mọ́. Ọlọ́run fúnra ẹ̀ ní ọmọ gáìdẹ̀. Nígbà wọn ní ká fọ́jú kọ́ ọmọ lọ mọ́ṣáláṣí pé dandan ní kó lè dọ́lọ̀ lóhùn. Wọ́n tó rí náà wájú òkú nulẹ̀.
Nínú àwọn ṣe òṣèlú ọ̀ndẹ́yàwó lọ́hùn, ọ̀ndọ́mọ lọ́hùn, ọ̀yẹ́ wà lẹ́nu iṣẹ́ ẹ̀ rọ́ ò dandan ní kọ́lọ̀ lè kírun mọ́sálásí. Àṣìṣe ńlá ní fọkùnrin. Ẹ̀yin ìyàwó gan lẹ́ẹ̀ma tí wọ́n jáde wípé Alhaji Ibrahim wọ́n ti ṣe kíní, wọ́n ti pẹ̀rọ afá, wọ́n ti pẹ̀rọ ẹ̀dẹ́. Ọlọ́wọ́n bá ní fi buyutin adina Allah tó láwọn ọkùnrin láti kọ́ mọ́sálásí náà. Nígbà tí wọ́n wá mọ́ tẹ́lẹ̀ náà wá mọ́, iná padà ṣẹlẹ̀, mọ́sálásí ọ̀pọ̀ ayùn. Ọlọ́ni fi buyutin adina Allah an turfa yudhkara fiha ismuhu yusabbihu lahu fiha bil ghuduwwi wal asal rijal rijal. Ọlọ́run ní ilé ta ní kẹ́ kọ́ yẹ, ta ní kẹ́ máa gbórúkọ wa tóbi ń bẹ̀ yẹn. Àwọn nǹkan máa lọ bẹ̀ láàárọ̀ àtìrọ̀lẹ́. Àwọn rìjáàlì, ìwọ̀ wá sínú àwọn rìjáàlì, àwọn yẹn ńlá, àwọn ọkùnrin tó jẹ́ yẹn ńlá. Obìnrin náà lè wá mọ́ṣáláṣí láti wá kírun, kò burú. Àmọ́ ànábì ní ìrun tó bá kí nínú yàrá tiẹ̀ ọlọ́lá jù tó kí nínú mọ́ṣáláṣí. Nínú àwọn àkhtá òun náà ni jamu salawat fi waqtin wahid, tàdíyà ọ̀sọ̀lá, ká máa jẹ̀rún pọ̀. Ẹ̀yin obìnrin, wọ́n ti pèrún mọ́sálásí, èyí ti dandan ní kó dúró kán fi ṣèkọ́ ọmọ o. Obìnrin ọgbẹ́ pé wọ́n lásìkò òun ti wọlé, kọ́dà bí wọn ò pèrún mọ́sálásí àdúgbò yín, tásìkò bá ti wọlé tó bá ti mà sàlọ̀ alákò kírun, kọ́dà ò ní sèkọ́ ọmọ, ò ní sèkọ́ ọmọ, ọkàn gbé òun dúró náà. Ká máa wá máa jẹ̀rún pọ̀ fáwọn tá a jóbìnrin nínú ilé, ewu ńlá ni o. Àbáwọ̀ ọkùnrin ká máa jẹ̀rún pọ̀ nítorí iṣẹ́, ewu ńlá ni. Àbí ká máa sùn tá a sọ̀rọ̀ pé àsìkò òun ṣe kí ni, àsìkò òun tó ọwá lọ lè sùn, ọmọ ọmọ sùn. Ọlọ́ni fawailun lil musallin, ọlọ́ni àyè kan ń bẹ nínú ná, àwọn akírun kan lákò síbẹ̀, alladhina wọn salatihim sahun. Ọlọ́run láwọn tí wọ́n máa ń jẹ̀rún papọ̀ ní o. Àwọn tó máa ń jẹ̀rún pọ̀ kò ní kí àlásàrì nígbà tí mágírì bá ṣe kíni ọba wọlé, kò ní kí ìṣá ọdá àsùbá àjọ kejì, kò ní kí irun fájìrì irun àárọ̀ ọdí ọ̀sán kó tó kí ẹlòmíṣẹ́ ní tó bá dalẹ́ ní ọjà gbogbo ẹ̀ papọ̀. Ọlọ́run wọn padà ṣàánú ẹ̀, yọ padà fi sáré jẹ́nà, àwọn yọkọ̀ wọ náná. Ẹ̀gbọ́n kírun nígbà tí ẹni tí ó ń jàrún pọ̀ wọ náà, ẹni tí ò kí rárá ń kọ́ ló sì ń gbó kọ mùsùlùmí káàkiri. Mọ́ṣáláṣí ló tóbi, àwọn mẹ́lá ń gásùbà, àwọn mẹ́lá ń gẹ́sùrì, àwọn mẹ́lá ń gásù, àwọn mẹ́lá ń gẹ́ṣà, ẹ̀rọ àwọn ètò wọn rẹ̀ káàkiri nínú ayé. Nítorí wọ́n káàkiri yẹn, oye bùkátà kan ní o, ìṣòro kan ní o, kọ̀mọ̀ pé nínú ìran gangan làá ti máa ń tọ́sòro, lọ́lọ́run ti máa bá yẹn tọ́sòro. Kò sígbà tó súnmọ́ náà ọba tó gbà tó forí kalẹ̀ náà, wọ́n sì tún wà tẹ́lẹ̀. Ọlọ́run ọba ní forí kalẹ̀ kọ́ ọ̀dẹ̀ súnmọ́ mi. Ìgbà tó wá forí kalẹ̀ gan ló súnmọ́ náà ọba jù. Aqrab ma yakunu abdu ila Allah wa sajid. Ànábì nígbà tí ẹrú súnmọ́ náà ọba jù ìgbà tó forí kalẹ̀. Ìgbà ibi tó bá ti ṣe ìbára ọ̀bẹ̀rẹ̀ àlátá kọ́ sọ sínú kọ́lọ̀ pé Ọlọ́run jẹ́ ń ta. Ọlọ́run ọba yọ ìyàwó mi tó wà lọ́sibítù, Ọlọ́run yóò bí láyọ̀. Ọlọ́run dá mi pa orí tó ti gbà lọ́wọ́ mi bá mi dá padà. Àwọn ọmọ mi bá mi sọ wọ́n lórí rẹ̀, ọjà tó máa fẹ́ gbàjẹ́ ní ìgbà ìrún lọ́wọ́ rí sáyè. Ọlọ́run wà múrí alẹ́ka bí sọ́lá, Ọlọ́run wà múrí alẹ́ka bí sọ́lá, wastabir alayha la nas'aluka rizqan nahnu narzuquk. Ọlọ́run ní àwọn pa àwọn ọmọ ẹlẹ́sìn àwọn ará ilé ẹ̀kọ́ máa ń kírun, ẹ fowó lẹ̀, nahnu narzuquk, àwọn fẹ́ lówó tásìkò bá ti tó wà lówó. Fi wàhálà lẹ̀, wàhálà owó lẹ̀, wàá padà lówó, wọ́n sábà ṣe kíní, wọ́n sábà kírun lásìkò ẹ̀. Ọlọ́run bá dákọ́ mọ́sá pẹ̀lú kọ̀ọ̀kan wọn láṣẹ àdánwò tí báyàn tí ìfi ń jàrún pọ̀ kọ́lọ̀ sọ wa mẹ́ o. Ó sì wá máa jàrún pọ̀ nígbà tí ọ̀rẹ́ yẹn ẹni bá lẹ̀ ní jàrún pọ̀ aláàárẹ̀ táàrẹ̀ yẹn lágbájá tó dé pé ìnira ní ó fi dìde sàlùwàlá, wọ́n ní kọ́ jà zúrì àti asìrì papọ̀ ní ìgbẹ̀yìn zúrì yóò máa jẹ́ bẹ̀rẹ̀ asìrì. Àsìkò náà ló kí ó yóò wá di ilé zúrì rẹ̀ di kíni, di asìrì kù ṣẹ́jú 10. Ó ti abẹ́nigbẹ́ obìnrin tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ ń dà tó ní sàhádọ̀ tẹ́jẹ̀ ń dà lára rẹ̀ tó jẹ́ pé nǹkan yóò tọ́jú ara rẹ̀, yóò wá bẹ̀rẹ̀ ẹ̀rùn zúrì nígbà tí asìrì kù ṣẹ́jú 10 tí ó máa wọlé. Tó bá ti wá ké zúrì tán, ọyẹ́ yóò wá jòkúlẹ̀ ibẹ̀ ni àsìkò asìrì ó ṣe kíni lọ́wọ́ adébá yóò kì ní gbẹ̀yìn zúrì, ìgbẹ̀yìn àsìkò zúrì, yóò kì asìrì níbẹ̀rẹ̀ àsìkò asìrì. Wọ́n fún àwọn tó bá rẹ̀ wọ́n fún nígbà láàyè bẹ́ẹ̀.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, wa min al-akhta'i ash-sha'i'a, nínú àwọn common mistake tí àwọn àlùfáà wa tí wọ́n ṣàlàyé fún wa, òun náà ni tarku salah bi'udhr al-marad, kéèyàn ọmọ kírun máa ń torí pé ọ̀rẹ́ ọ wà lọ́sibítù, àbí torí pé ó ní salasul bawl, ẹ̀jẹ̀ ọ̀dá. Ọlọ́nkọ́ sọ wá níbi àárẹ̀ ká rẹ̀, ẹ̀jẹ̀ ọ̀dá lára àbí ìtọ̀ ọ̀dá lára, bí ẹni tí ó ṣe istihada, haidọ̀, menstruation, àti mọ̀pẹ́jọ́ 6, ọjọ́ 5 ló ṣe máa wá tí ẹni àlébí yóò kò ṣe wà á dámọ́ lọ àwọn ẹ̀jẹ̀ tí ọ̀dá yẹn, ẹ̀yẹn kò ní kọmọ́ kẹun, ìyẹn kò kí ń ṣe ẹ̀jẹ̀ ìdọ̀tí mọ́, ẹ̀jẹ̀ àrùn nìyẹn. Tẹwàrí ìtàṣọ gẹ́gẹ́ nísìn, òun náà ni ìtọ̀ tí ọ̀dá. Ọba ti tọ̀tán sí ọyẹ kó tó di pé yóò kúrò ní tọ́lẹ̀tì, èmi ti tún já síbẹ̀. Ó ti tọ̀tán gbàtí ìpadà lọ̀lá, èmi ti tún dé, ó tún lè sanra nù, ó tún lọ lè fọwọ́ abẹ́, gbàtí ó fi jáde tọ́lẹ̀tì, èmi ti tún dé. Tọ́ àwọn afáàní wattaqullaha mastata'tum. Ọlọ́run yẹ gbọ́ tó fàdáwọn yẹ kàn ọmọ kírun tó bá ti fọ́ tán lálákọ̀ọ́kọ́ tó sàlùwàlá wọlé, èyí tí máa ń já bọ́ nígbà tó kírun yẹn, Ọlọ́run ní bí ọmọ, torí Ọlọ́run mú ọkọ́ tó fàdáwọn yẹ kàn. Ẹ̀yin bàbá wa, ìyá wa, ọ wà lọ́sibítù, òkírun ọkírun o, bàbá lè lómi, ọ lo yẹ̀pẹ̀, wọ́n gbé yẹ̀pẹ̀ sí ìgbèrí rẹ báyìí, ọ fọwọ́ lé, ọ ti wọ́n ti fọwọ́ lé tán, ó fẹ́ ra ojú rẹ, ó fẹ́ ra ẹ̀yìn ọwọ́ báyìí. Wọ́n kì í fi yẹ̀pẹ̀ fọwọ́ báyìí o, bí wọ́n tọ́ bá ń fomi fọwọ́, tó bá ti gbé lélẹ̀ báyìí, tó fẹ́ ra ojú rẹ, ẹ̀hẹ́n, ó mú lẹ́yìn báyìí báyìí, ọ̀tán, ó fi àtẹ́lẹwọ́ rẹ ọ̀tún, ó fi wọ́ ẹ̀yìn ẹ̀ǹkùlé ọwọ́ rẹ òsì, ó ṣe tòsì náà bẹ́ẹ̀, ó ṣe tọ̀tún náà bẹ́ẹ̀. Táyà mọ́mú nìyẹn, ó ti gbé àlùwàlá, ọmọ kírun lọ. Ẹ má jẹ́ àwọn aláàárẹ̀ yẹn ó kúkú jífà sọ́sibítù. Ọlọ́run bá aláàkọ́mọ́sá ìlà wa, kọ́lọ́run ṣàánú wa nítorí àsìkò wa. Nínú àwọn èyí tó kù ń bẹ̀, òun náà ni ká máa pẹ́ púpọ̀, kí ìmáàmù máa pẹ́ kọjá àlà. Ìmáàmù fẹ́ kí sórí fún wa ní wọ́n lo 40 minutes, ẹ kú lẹ́yìn, ẹ kú lẹ́yìn, ọyẹ, ẹ kú lẹ́yìn. Ọbẹ̀ kásùbà ọlọ́wákàtí kan àbọ̀, ẹ kú lẹ́yìn, ẹ kú lẹ́yìn. Afẹ́ kí ìrun àsùbá ó gbò dáadáa, ó ti inú súnà ni, àmọ́ kò gbọ́dọ̀ kọjá àlà. Ẹ̀sìn kásùbà 30 minutes ẹ̀ ti pẹ́ o. Kọ́mọ àwọn retí pé bàbá sì lò ṣẹ́jú 10, ẹ̀yẹ ká ti rùkú. 30 minutes ẹ̀ ti pẹ́ o. Ẹ̀yẹ kásùbà o, ìrun àsùbá máa ń gùn. Àwọn zórí asiri àtàwọn yòókù wọn ní ká ṣe níwọ̀nba níwọ̀nba. Mu'adh bin Jabal ló kírun ọjọ́ kan, ó wá pẹ́ ìrun ìṣá. Ó ti wá pẹ́ kọjá àlà, lẹ́nìkan bá bọ́ sẹ́yìn lọ́ba kírun ìṣá yẹn lọ́ba jáde. Wọ́n wá jọ kóra àwọn lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní Mu'adh, báwo ló ti pẹ́? Ní báyìí lòun ti pẹ́. Ànábì ní afattánu ya Mu'adh. Fìtínà ni ọ̀ ń dá fìtínà lẹ̀, fìtínà lọ dálẹ̀ sára àwọn èèyàn yẹn. Ó ti pẹ́ kọjá àlà. Súrà báyìí ń bẹ́ńlẹ̀ òkà, wọ̀ṣámùsì wádùn wà ń bẹ́ńlẹ̀ òkà. Ó ti pẹ́ yìí nídìí bẹ́ẹ̀. Nínú àwọn mistake nídàkejì, òun ni ká máa kírun sókísókí. Alfajiri nínú súnà ní kó kúrú. Rákà alfajiri tá a máa kí yẹn kátó kásùbà, nínú súnà ní kó ṣe kí ni? Kó kúrú. Ẹnìkan lọ́wọ́ àti àwọn afún báṣ, àwọn jọ lọ sí ìlú kan, àwọn jọ wà ní ibi táwọn dé sí. Bàbá wa kí rákà alfajiri pápápá. Òun wá ń sọ lọ́kàn pé, àbí alárò bàbá ni, bàbá ti yájú ìwé alákọ̀ọ́kọ́ àbẹ́lẹ̀ kejì. Ẹ̀bá ìmọ̀mọ̀ ní sojú òdì wọ́n wá wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kẹ́lá máa ń ṣe ọmọ adó yọ́mọ̀ létí pé ẹwà bá mi bí ìgbé èmi òkúkú ní rákà yẹn mọ́. Mistake ńlá ni o. Ọwọ́ lọ lè bá wọn níbi tí wọ́n wà ní o. Ipò fèrè kanlẹ̀ lásán kọ́dà bó ní rákà yẹn ó gbà ládàá ni. Ẹ má jẹ́ kankan bó fún yín nínú sẹ́ẹ̀rí. Àwọn yìí tọ́lọ́wọ́n bá aláwọ̀ sí wọ́n ìjọ àlùkìyámà. Àwọn yìí tọ́lọ́wọ́n bá aláà tí ó fi kúnṣẹ́ wa tí iṣẹ́ wọ́n fi tẹ̀sán dàbí ní wọná. Wọ́n ti fèrè kanlẹ̀ fọ́lọ́ báyìí. Oye, wọ́n ti gbé ọ̀gá nípò.
Ọwá dúró, àwọn ẹgbẹ́ rẹ̀ lè fẹ́rí kalẹ̀, wọ́n ní torí pọ̀ báraka yẹn. Àbí wọ́n ṣe àtàyà àgbẹ̀yìn lọ́wọ́, jókòó lẹ̀ náà. Àtàyà alákọ̀ọ́kọ́ wọ́n ṣe lọ́wọ́, ìpé àrákà ẹlẹ́ẹ̀kẹta lọ fẹ́ bá wọn lọ lérí ẹ̀, ìlọ́fẹ́ jọ́ wọn lórí àrẹ. Irọ́, jòkó jòkó ẹjọ́ sàtáyà yẹn. Wọ́n kèé pọ̀ jù. Ànábì idha jitum ila salah, Ànábì tẹ́ bá débi wọ́n ti ń kírun, wa nahnu sujud, tẹ́ bá bá wa ta fẹ́rí kalẹ̀, fasjudu, ẹ̀yin náà fẹ́rí kalẹ̀ pẹ̀lú wa, wala ta'udduha shay'an. Àmọ́ ẹ má ka rákà yẹn máa wò. Eléyìí ni èsì fún bàbá tó sọ pé tí a bá bá ìmáàmù ní sùjúdù àbá rákà, Ànábì ní wala ta'udduha rákà shay'an, ẹ má ka rákà yẹn máa wò, ẹ bá rákà yẹn. Àmọ́ ẹ wá bá wa ní sùjúdù, kẹ́lẹ̀ gbalada sùjúdù. Ọlọ́ọ̀bà aláàkọ́bà sàlékún àgbọ́yé fún bàbá àti fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Tọ́ nínú àwọn mistake tá a máa ń ṣe, òun náà ní ká kírun tán. Tọ́wọ́ ti kírun tán, tán sálámà sọ́tún, sálámà sósì, astaghfirullah mẹ́ta lọ́mọ bẹnu o. Gbogbo tó wọ́n ká mọ́sálásí mọ́ bá wọn ká o. Astaghfirullah ẹ̀ sì dá wí ní àní kí ń jama, àní wí ń jama. Wọ́n sálámà sọ́tún, sálámà sósì, astaghfirullah, astaghfirullah, astaghfirullah mẹ́ta, Allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Allahumma la mani'a lima a'tayta wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u dhal jaddi minkal jadd. Wọ́n yá mi, subhanallah 33, walhamdulillah 33, wallahu akbar 33. Ọwà ní la hawla wala quwwata, la ilaha, ọwà ní la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ẹyọ kan, ó di mélòó? Ọ̀dọ̀gọ́rùn. Ànábì tí ìbá wí lẹ́yìn ọ̀run báwọn, kẹ́sẹ̀ èèyàn kọ́ pọ̀ ju odò lọ, Ọlọ́run pa gbogbo ẹ̀ṣẹ̀ kéékèèké, Ọlọ́run parí fún yín. Ẹ̀ṣẹ̀ kéékèèké tọ̀sẹ̀ kọ́ dàbí odò. Tó bá ti parí ẹ̀tọ́ ka 100 yẹn, Ọlọ́run ó sì parí. Wọ́n máa parẹ́ bẹ̀ fún ọ lẹ́yìn ọ̀run kọ̀ọ̀kan. Àmọ́ àwọn sálámà tán, làdáni wọn mú máìkì bọ́nú. Subhana la ilaha illallah, walhamdulillah, la ilaha illallah, Allahu akbar. Níbo? Níbo ni? Ládùúgbò ni? Ànábì ní sallu kama ra'aytumuni usalli. Ànábì ní ẹ kírun bẹ́ẹ̀ ṣe tẹ́mi kírun. Táwọn bá ti kírun táwọn ètò yíjú padà táwọn jàmá báyìí. Lẹ́gbẹ̀ẹ́ tó wọ́n sá sàbúlà mẹ́ta tán, yóò wá yíjú padà. Kọ́dà yíjú rẹ̀ tí ó yíjú padà, oyé, ẹgbẹ́ òsì báyìí ló fi yí, kìí ṣẹ̀gbẹ́ ọ̀tún. Súnà tó ní. Èmi mọ̀ kírun báyà bí. Ó ti wá kírun tán, àwọn jàmá wà ní ẹ̀yìn mi àbí. Báyìí kí máa yí o, bí ó ṣe yí ni. Níwájú òkú níwájú kọjú sùn. Àmọ́ yín kọ́kọ́ ṣe àṣìṣe fúlà mẹ́ta tán kí n tó ṣe kíní nítorí. Wọ́n náà máa ṣe tiẹ̀, ìbámu máa ṣe tiẹ̀, kálukú ọmọdé àti ẹ̀sìn. Àní máa ṣe lápapọ̀. Àwọn kan bẹ ládùúgbò tiwa, táwọn bá ti sálámà tán báyìí. Assalamu alaikum warahmatullah, Assalamu alaikum warahmatullah, bismillahir Rahmanir rahim, bismillahir Rahmanir rahim, bismillahir Rahmanir rahim, bismillahir Rahmanir rahim, ọ̀dà. Àmọ́ òun kan ní ká ṣe kíní, òun kan ní ká wí láàyè yẹn. Yóò ní sọ burú ni, àwọn olóògbé burú òun torí pé nǹkan náà máa wí kọ́ yẹn. Ọ̀dà àjẹ́ mi náà fún alápèjúwe kan, èmi náà mo rùkú, ìwọ̀n ń ka tàbájáda. Ṣé tàbájáda ọkọ̀ só burú? Kéèyàn máa ka tàbájáda só burú? Ṣé tàbájáda ọ̀dà? Àmọ́ ṣé tàbájáda ní ká máa kàrún kú? Subhana rabbiyal azim ní ká máa wí. Nígbà náà wá wí nínú ọ̀run àti lẹ́yìn ẹ̀rùn, òun náà ní súnnà tánàbí filẹ̀ fún wa. Sallallahu alayhi wa sallam. Ọ̀bẹ̀lọ́ nínú àánú rẹ̀, kọ́lọ̀ mọ́sá ìgbà fún wa. Nínú àwọn mistake ńlá, òní kéèyàn ṣàdúrà àmájúmọ́, kéèyàn ṣe náfìlà àmájúmọ́, káṣọ bá wá kú bí ìṣẹ́jú 10, kéèyàn wá bọ́ sórí bẹ́ẹ̀dì kó wá sùn. Áà, tiẹ̀ ta. Àní rákà àtàlẹ̀ fájìrì péré lásán, wọ́n ló lórí gbogbo tó wà ní ayé yìí lọ. Rákà àtàlẹ̀ fájìrì, rákà méjì tá a máa ń yàn ká tó kí fájìrì. Fájìrì gẹ́gẹ́ wọn kọ́. Nígbà tí rákà àtàlẹ̀ fájìrì tó wà wọn. Ló ṣe jẹ́ pé gbogbo àdúrà tó bá ṣe tó dájú ní kó súnmọ́ ọwọ́ gbẹ̀yìn òru. Tó jẹ́ pé òun ṣe tábà yìí, ó sàlùwàlá, ó kírun, ó kí rákà àtàlẹ̀ fájìrì, ó lè kí fájìrì, ó lè wá sùn lẹ́yìn ìgbà yìí. Nínú mistake tá a máa ń ṣe, òun ni ká máa kí wítìrí lẹ́yìn ìgbà tó ti pè àlùfájàrí. Tó bá ti pè àlùfájàrí, ó lè yàn náfìlà míì mọ́ lẹ́yìn rákà àlùfájàrí, rákà méjì tá a máa yàn. Wítìrí rẹ̀ ó ti lọ nìyẹn, ó ti lọ mọ́ lọ́wọ́. Ànábì fi ní salatu layli mathna mathna. Ànábì ní ìrun òru méjì méjì ni wa in khashiya ahadukumul fajr. Tẹ́rù bá ń ba ẹnì kọ̀ọ̀kan yín, fàlẹ̀ yóò tó bí máa sọ́là, ẹ tètè kí wítìrí o, kálùfájàrí ó tó ṣe kíní. Ó tó yọ. Tọwọ́ àlùfájàrí yẹn, I mean, wítìrí yẹn, Orí táwọn abẹ́ ni pé o lè san padà lásìkò dùwà tọ́wọ́dà tó kò dùwà lágùn mẹ́wàá mẹ́wàá àbọ̀ 11, oye, o lè san wítìrì yẹn, o lè san padà. Oye, Ọlọ́run ti wọ́n fi sáàyè rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda títí Ọlọ́run bá wọn. Ẹnu wọn bàtà wí náà kọ́lọ̀ jọ sàǹfààní èyí tá a bá rí ká máa sọ báyìí, ilẹ̀ ó ṣe kí ni, ilẹ̀ máa sún. Àwọn àlùfáà wa wọ́n máa ṣàlàyé àwọn yòókù fún wa, àwọn bàbá imam wọ́n máa ṣàlàyé àwọn yòókù fún wa pẹ̀lú ìyọ̀ǹda títí Ọlọ́run ọba wa. Abẹ́lẹ́wọ̀n ọba nínú àánú rẹ̀, oye, ìrun wa kọ́lọ́mọdé ó bàjẹ́ o. Gbogbo ìta kí tí ò bá tà nábì mu, kọ́lọ́mọ́sà fi yé wa kálí máa kí bọ́lọ̀ sí ní ká kí o. Gbogbo ìta kí tó bá tà nábì mu, àbẹ̀lẹ̀ nínú àánú rẹ̀, ìta ṣe tí Ọlọ́run fi bàṣẹ wa jẹ́, tí òun fi wá bàjẹ́, ọlọ́mọdé àtàrà bọ̀. Tábà gbé déwájú Ọlọ́run, kọ́lọ́mọ́sà gbà fún wa. Àtẹ̀mí àtẹ̀yìn, kọ́lọ́mọ́sà sọ wá lórí rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته. جزاكم الله خيرا. Abẹ́rẹ́ ọ̀pọ̀ ìlú alákọ̀ọ́bá san àwọn ṣèkọ̀ wa ní ẹ̀sìn
Barakallahu fikum. Inshallah, barakallahu.
Lẹ́yìn tí àwọn ṣèkọ̀ ti parí ìbánisọ̀rọ̀, nínú ètò tí ó tún bọ̀, òun náà ni ìbéèrè tí ìdáhùn sì máa wá lórí ẹ̀.
Ẹ bí kí bàbá o.
Astaghfirullah.
Bá a ti máa ń ṣe nìyẹn.
Mo tọrọ àwọn tí mo fẹ́ kí pọ̀. Inshallah. Nígbà tí àwọn sheikh tí wọ́n máa sọ̀rọ̀ lọ́wọ́, àwọn lè ní bàbá wa Al-Imam Alhaji Fami Rahimahullah, ìmáàmù ìlú Òkè Àmù tí lè tó kó abẹ́rẹ́ ọba ìgbà lágbàdo jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Ọba tí ó ní kí ẹ fi àyè gba ẹ̀sìn Islam, ẹ̀sìn òdodo, tó sì jẹ́ pé náà lẹ́yìn náà gbé dání, Ọlọ́run bá fàyè lọ́yìn náà.
Allahumma amin.
Ẹ ló gbogbo ẹ̀mí àlàáfíà àti gbígbàdúrà lórí ààyè yìí kò ní ìbàjẹ́ mọ́ yín lọ́wọ́ àti gbogbo àwọn jàmáà. Lẹ́yìn náà kí àwọn bàbá wa Al-Imam Darul Iman, Imam Ahlus Sunnah níbi ìpàkó, àwọn ọmọ yòókù ní ẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún bàbá wa Sheikh, ẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún bàbá wa Sheikh Rabi Yunus Akorede.
Hayyakum Allah. Barakallahu. Barakallahu fikum.
Alhaji wa Lukman Yusuf Agùntàmà, kí Sheikh kọ́ má bínú.
Barakallahu fikum.
Iṣẹ́ ọwọ́ kan náà ni wọ́n bá lọ òfin kọ́ wọn ẹ̀ka jọ wọ̀ pé ẹ̀ka jọ wá pàdé.
Barakallahu.
Wọ́n wà lórí ìrìnàjò má bínú.
Alhamdulillah. Barakallahu.
Àti gbogbo àwọn brothers wa tí wọ́n wọlé lẹ́yìn ìgbà yẹn, mo kí àwọn brother wa Abdulwasi Òkètúndé àti the chairman of the Muslim community nílẹ̀ Òkè Àmù, bàbá wa Alhaji Bello, níwájú àwọn bàbá bíbá ni wọ́n jókòó sí, àti brother wa Oríyọmí Abdulwasi, ọ̀nàrẹ́bù Alhaji Adégbètẹ́, àti gbogbo àwọn ìyá wa nínú Islam lókè àmù bí àwọn tí wọ́n wà bí àtàwọn ọ̀sìn gbogbo pàtàkì. Lẹ́yìn náà, ìbéèrè, ẹni tí ó bá ní ìbéèrè kan sí méjì, ṣùgbọ́n ó tó di pé màá gbé microphone fún àwọn tó bá fẹ́ béèrè béèrè, wọ́n ti fi àwọn ìbéèrè kan sọwọ́ sí wa bí. Alákọ̀ọ́kọ́, ẹni ìbéèrè yìí pé àwọn kan bẹ tó jẹ́ pé kíka fáàtì àwọn kò dúró déédéé lẹ́nu wọn nítorí pé wọn ò tí ì kọ́ dáadáa. So wọ́n ní sí irú àwọn yìí, ìrun wọn sì lálàáfíà. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ẹni tí ó kírun, bóyá ó dáhùn kí ni so, tàbí bóyá ìmáàmù náà ń kírun, kò wá mọ̀ bóyá mẹ́ta àbí mẹ́rin lòún kí, so wọ́n ní pé kí ni irú ẹni bẹ́ẹ̀ ló sì.
Wa billahi tawfiq. Àbí aláàkọ́lọ́ mọ́sá ìsàlẹ̀kùn àgbọ́yé ẹ̀sìn wọn. Lágbára ọlọ́mọ bá wọn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn, òun náà lẹni tí ó ń kírun. Ọ̀wá mọ̀ bí rákà mẹ́ta ni òun ti kí ni àbí rákà mẹ́rin. Wọ́n ní yóò dúró lérí èyí tó kéré. Ẹ̀mẹ́rẹ̀ ní mẹ́rin, ẹ̀mẹ́rẹ̀ kan ní mẹ́ta, yóò dúró lérí mẹ́ta. Ẹ̀mẹ́rẹ̀ ní mẹ́ta, ẹ̀mẹ́rẹ̀ kan ní méjì lòun kí, yóò dúró lérí méjì.
Tọ́wọ́ wá di pé ó parí ìrun yẹn, yóò wá fi kalẹ̀ lẹ́ẹ̀mejì kó tó sálámà, sùjúdù qabli, yóò fi kalẹ̀ lẹ́ẹ̀mejì kó tó síkí kó tó sálámà. Wallahu alam. Ìbéèrè tí alákọ̀ọ́kọ́, ẹni tí fàtíà rẹ̀ alákọ̀ọ́kọ́ ó wà nínú àwọn kan tó wà níbi tí ìráyè mẹ́nu débẹ̀, kéèyàn má máa ka fàtíà. Ẹni tí ó bá ti ka fàtíà bọ́lá ti sọ kalẹ̀ ẹ kò ní nírun, torí pé fàtíà jẹ́ orígun kan nínú ìrun. Ànábì ní la salata liman lam yaqra bi fatihatil kitab. Ẹni tí ó bá ka fàtíà rárá, Ànábì ní kò nírun. Ẹni tó wá ń kàkàkùkà kọ́ bí ẹni tí ó kà náà ni ó lè kàkùkà yẹ ọ wá ní grade jura wọn lọ. Ta'ammudu al-khata fil qira'a, kéèyàn máa kàkàkùkà lẹ́yìn ìgbà tí ó ti mọ̀ ìtọ́ correct. Ó ní sayyidina siratal mustaqima siratal ladina an'amta alayhim ghayril maghdubi, ó nírun torí o ti mọ̀ ní tí àwọn bàbá wọn jọ wọn ẹnu wọn ó ti àǹjẹ̀mí ẹ̀hẹ́ wọ́n ṣe wàhálà kan tó lè pé wọ́n rí fàtíà yìí náà kọ́. Ọlọ́run bá aláàmọ̀ sàmójúkú fẹ́ tó bá gbìyànjú. Àmọ́ wọ́n tó màmá tó wà ń kà kàkókà lẹ́yìn ìgbà tó ti mọ̀ yìí tó dáa ká wọ́n là dọ́ọ̀lì lọ́wọ́ nínú Koran, wọ́n ní wọ́n là láàlì ọ̀sọ̀ dọ́ọ̀dì di láàmù. Ìtumọ̀ mélòó gbé jáde yẹn? Ìtumọ̀ mélòó gbé jáde nídìí bẹ́ẹ̀ kò ní dáa fún èèyàn kéèyàn ọmọ màá fàtíà ká kó ló jẹ́ mùsùlùmí. Èèyàn lọ lè kọ́ bó ti kọ́ṣẹ́ bó ti kàwé, bẹ́ẹ̀ ni lọ lè kọ́ bó ti ka fàtíà. Lọ́dún wọlé gbà sílámù ni àwọn fáà ní káníkọ́ máa kíjàmá púpọ̀ lẹ́yìn ìmáàmù kó sì máa kọ́ fàtíà yẹn lẹ́yìn ọ̀run títí tí yóò fi máa kà. Bẹ́ẹ̀ ọ̀ka sóra àwọn nírun ládàá rẹ̀ ní ọkọ̀, àmọ́ ìjọ ka fàtíà kò nírun. Wallahu a'lam.
Jazakumullahu khairan. Bàbá wa Al-Imam.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Àwa Mùsùlùmí pàápàá jùlọ ní Khalifa wa, Ṣéwù wa. Ẹ̀yin tí ẹ rẹ́dì láti máa fi wá láti máa júwe ọ̀nà fún wa. A kì í pé ẹ káàbọ̀.
أهلا وسهلا ورحمة الله
Ọ̀yábà.
بارك الله فيكم.
Níwọ̀n bá báwa náà ṣe wà ní igbó yìí, ká ń pè ní oko. Wípé eré àwa yìí village abáramú. Wọ́n ń darí ó wà fún wa pé oko tó tayọ tiwa yìí, ìlú lọ́dọ̀ àwọn kan. Ta lọ́lọ́run fi sínú oko, ta lọ́lọ́run fi sínú táwọn? Ta ní bẹ́ẹ̀ nínú oko tí bẹ́ẹ̀ nínú gbólóhùn yàtọ̀ sí ìyẹn tọ́lọ́run dá? Èèyàn ní gbogbo wa, ṣùgbọ́n lódodo àjùra wa lọ ìjàkadì kọ́. Wọn Ọlọ́run yọ̀ǹda fẹ́yìn ló fún yín. Ó ní ẹ̀fí ṣe wá láǹfààní náà ni. Àti area towns àti area village. Àbí ìlú yóò tí bá já dodo tí bẹ́ẹ̀ lọ́ bá dúdú ọ̀hún. Àkìyè o.
Alhamdulillah.
Ìlànà yẹn yín kò ní já sí. Gbogbo ẹbí ọmọ àmọ́ kí gbogbo wa o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti kí èmi náà kí yín o. Ṣùgbọ́n ṣókí ibi tí ń lọ ni pé nígbà tá a dé bí abáwọn tí wọ́n ń sọ fún wa pé èrò kíkí obìnrin dá lé ọbẹ̀ lékún ju tí mọ́ṣáláṣí lọ. Ọwọ́ á jẹ́ kí n béèrè pé èmi tẹ̀ máa fi kọ́ nǹkan wọn nì kí mi ọgbà. Kẹ́ẹ̀tún fún mi ní àwọn nǹkan tí mo lè kọ́ làákàyè mi sí tí òfin ní jẹ́ ìgbàgbéra. Torí pé ń tẹ́ sọ fún wa náà ni pé ó kọ́ tọ́lọ́run fi bù wá ní òǹgbàgbé. Àwọn òǹgbàgbé náà là ń jẹ́ ọmọ ènìyàn. Àwa dúpẹ́ pé inú wa náà lẹ́yìn náà wà. Ẹ̀yin lẹ́yìn tí ń fún aláǹfààní. Irun kíkí ilé obìnrin. Ẹ̀gbọ́n. Tóbìnrin bá ń kírun nínú ilé, ọkọ tí ó fẹ́ obìnrin sílé kò lẹ́kọ̀ọ́. Ìyàwó sì fẹ́ máa kírun. Ọkọ rẹ̀ ò sì mọ ohun tí a fi kírun, pàápàá jùlọ àwa mùsùlùmí àgàgà ààrẹ àti kẹ́kọ̀ọ́ Islam.
Ìgbà tó já sí pé gbogbo ara mọ̀ pé Muslim ni wá, àpèrè àwa ní màlẹ́, lẹ́yìn màlẹ́ à ń jẹ́ Muslim, lẹ́yìn Muslim múmin, lẹ́yìn múmin àmọ̀. Tàbá wo dáadáa, ipò kẹ́kọ̀ọ́ ló kálukọ́ máa ní tó fi jókòó yìí. Ìmàlẹ́ àwọn bàbá àtijọ́ ló ń pera wọn. Ìmàlẹ́ táwọn làwọn ń jẹ́ ìyá àbá ìmọ̀ tó lé ní jẹ́ Islam láti kó tọwọ́ tẹsẹ̀ sínú ẹ̀sìn àlẹ́ Muhammad. Àmọ́ ààrẹ ìfẹ́ kọ́ ẹ̀.
Ìbéèrè wa ni obìnrin. Wọ́n ní ìbéèrè wípé obìnrin tó wà nílé.
Obìnrin tó wà nílé yẹn àtọkọ ẹ̀ tó fẹ́ wọn ò mọ̀ nípa Ẹ̀sìn Ọlọ́run, kódà wọn ò mọ̀ nípa ohun tó lè kírun.
Obìnrin fẹ́ ṣe ẹ̀sìn Ọlọ́run. Jazakumullah.
Obìnrin tó wá wọnú mọ́sálásí tí ń kírun, ta ni kó ṣẹ́rí lọlé kó máa lọ kírun kí ló fẹ́ rí?
Alhamdulilayi rabbil alamin. Adúgbò fún bàbá wa. Wọ́n fẹ́ kí a tún tún àlàyé ọ̀rọ̀ yẹn ṣe. Ó sì jẹ́ pé a ti ṣe àlàyé yẹn kan tó dé nípa pé ọ̀rọ̀ yẹn ní fún gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ká máa wá wọn nípa ẹ̀sìn wa. Anabi sallallahu alaihi wasallam, Anabi ní talabul ilmi faridatun ala kulli muslimin. Anabi ní ọ̀rọ̀ yẹn ní fún gbogbo mùsùlùmí ká máa wá ìmọ̀ nípa ẹ̀sìn wọn. Ọlọ́run fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Ọlọ́run bá ní ẹ máa béèrè ìtẹ̀ bá mọ̀ nípa ẹ̀sìn lọ́dọ̀ àwọn tó mọ̀. Hadisi wa látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ipe salatu mar'ati fi baytiha afdalu min salatiha fi masjidi aw kama qala sallallahu alaihi wasallam. Ànábì ìrun tó bẹ̀rẹ̀ bá kí nínú ilé ọlọ́lá kìí tó kí nínú mọ́sálásí òun lọ. Nínú àwọn ìgbà wa mi, Ànábì ìrun tó bẹ̀rẹ̀ obìnrin bá kí nínú yàrá ẹ̀ ọlọ́lá kìí tó bá kí nínú pálọ̀ ọkọ ẹ̀ lọ. Èyí tó bá kí nínú pálọ̀ ọlọ́lá kìí tó bá kí nínú pásẹ̀jì lọ. Èyí tó bá kí ní pásẹ̀jì ọlọ́lá kìí tó bá kí nínú mọ́sálásí àwọn jàmá rẹ̀, àwọn ìjọ rẹ̀, àwọn ará àdúgbò ẹ̀. Ànábì tó bá kí mọ́sálásí àdúgbò rẹ̀ yẹn ọlọ́lá kìí tó kí mọ́sálásí tó lọ. Ètò ìwọ̀n ní gómìnà bá ṣe ń wọlé sí gẹ́gẹ́ bí bọ́lá ti dá wọn, bẹ́ẹ̀ náà ni ìrun wọn ṣe ní láàdá sí. Sọ̀rọ̀ ànábì ti sọ̀rọ̀ yẹn tọ̀ sọ̀rọ̀ pé sí obìnrin tí wọ́n fẹ́ wá sí mọ́sálásí, ànábì tó wá sọ fáwọn sàbẹ̀ pé látẹ́mùnà àwọn ìmá Allahi masajidallah. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èyí òun ò sọ pé kẹ́ ilé àwọn obìnrin tó bá fẹ́ wá kírun mọ́sálásí o. Látẹ̀mùnà àwọn ẹ má kọ̀ fún wọn ìmá Allah, amọ́tù obìnrin, ìmá òní plural wọn. Ẹ má kọ̀ fún àwọn obìnrin láti wá sí mọ́sálásí o. Àmọ́ wàá bò yóò tó hún ná khairun lahunna. Ẹ̀rí ànábì tó padà síbẹ̀. Ànábì ní àmọ́ inú ilé wọn o, ó dáa ju bí mọ́sálásí lọ. Ọmọ mi Khattab kọ́, Allahu a'lam tí ma ṣe mistake, àbí Abdullahi bin Umar, ọ̀kan náà àwọn ọmọ rẹ̀. Ọwọ́ ní òun ní jẹ́ kóbìnrin ọlọ́ mọ́sálásí. Àfáwọn Abdullahi bin Umar ọwọ́ sọ fún mi pé ànábì ní kẹ́ ẹ máa dá wọn padà, ìwọ wá ní ìwọ dá wọn padà. La ukallimanna hatta alqallah, láti sin lọ ẹ̀yìn ní bọ́ sọ̀rọ̀ wọn títí tẹ́lẹ̀ ní òfin bọ́. Ipe ànábì sọ̀rọ̀, wọ́n wá ní ìwọ gbà ipe wọ́n wá kọ́ ọ̀rọ̀ ànábì dànù. Ẹ̀ẹ́dì pé àdìsí méjì yìí sì ànábì balẹ̀ yẹ kúrò ní ọ̀tẹ̀ fìlà inú rìwáyà mi, ànábì tó bìnrin ọba wa ká búra. Èyí tó bá dẹ̀ ti lo pàfún kò gbọ́dọ̀ wá sí mọ́sálásí. Ọ̀rọ̀ pọ̀ lédè bọ̀dẹ̀ nísìnyí ibi tá a ti mú ni pé kó kírun nínú ilé ó ní ládàá ju mọ́sálásí lọ. Àmọ́ òun ló ní ládàá yìí, ó fẹ́ gbà yìí tí kò tó tinú ilé, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Torí a gbọ́ pé àwọn obìnrin kírun lẹ́yìn àlẹ́ Muhammad sọ̀rọ̀. Àlẹ́ kírun jọ kan, ọmọ obìnrin kan gbọ́ ọmọ kékeré wá mọ́sálásí. Ọmọ yẹn wá sí kíni, ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ké. Àlẹ́ ni mo fẹ́ ka súrà tó gùn tẹ́lẹ̀, àmọ́ torí àánú ìyá yẹn tó ní sọ́mọ yẹn ló jẹ́ kí n ka súrà kékeré kí ìyá yẹn kó lè bá tètè dọ́mọ rẹ̀ lóhùn. Kí làgbọ́ yẹ ẹ̀jẹ̀ bá àwọn obìnrin wọn wá kírun lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ Ànábì tó yẹ wọn pé ìjọ kí nínú ilé onílàdá ju mọ́sálásí lọ. Tabara àwọn obìnrin tó lé pé bọ́kọ rẹ̀ ọba ti ṣe ní kò ní kírun, àá ní kọ́kọ́ rẹ̀ wọn ti wá mọ́sálásí torí pé Ànábì ò lé wọn ní mọ́sálásí. Ẹni tó fẹ́ ọkọ tọkọ gan mọ̀ nípa àrùn nípò tí wọ́n pè ìyàwó rẹ̀ sákèsì owó kí ìyàwó tó wá mọ̀ kí ẹ̀hẹ́ àwọn ti sí mọ́sálásí. Àwọn tó bá ti mọ̀ kí oyé tí ọba wá mọ́sálásí kò lẹ́sẹ̀, obìnrin ọ̀wá kírun jàmá kò lẹ́sẹ̀.
Obìnrin ọ̀ wá kírun jímà kò lẹ́sẹ̀, àmọ́ tó bá wá àdébí ní ẹ̀gbọ́dọ̀ sí kíni ẹ̀gbọ́dọ̀ dá wọn padà. Àbẹ̀lọ́ nínú àánú rẹ̀ gbogbo ẹ̀yin ìyá wa tọ́jẹ́ pé ẹ̀yin kírun lé bàbá pàkíyèsí wa ká bẹ̀rù Ọlọ́run o, ká bẹ̀rù Ọlọ́run. Ìrun nìkan ní ọ̀sẹ̀ fún nígbà tí gbogbo fàájì bá tán o, fàájì ó padà end yóò wá kú ọ̀run kọ́lọ́mọdé múlẹ̀ ló fojú àlùkìyà wọn. Adúgbò fún bàbá wa kọ́lọ́mọ sẹ́lẹ̀ fún dáadáa.
Àmín.
Ṣe rí ẹ̀kọ́ Islam láti sọ ìdodo fúnra wa. Irú àwa tí à ń yọmọ kí lọ́dọ̀ yẹn àfáà là ń kẹ́kọ̀ọ́ Islam. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọ̀rẹ́dì àti kẹ́kọ̀ọ́ Islam.
Nípa Ìsìlámù mọ́.
Àkẹ́kọ̀ọ́ Islam.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ dákun tó lọ́lọ́ ẹ tẹpẹlẹ mọ́ eléyìí kó yé wa.
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ṣàánú wa.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ lónìí Islam ọ̀jẹ̀ kẹ̀kẹ́.
Ọlọ́run.
Wọ́n kírun lásẹ̀ láàárín wọn.
Ẹlẹ́mìí kan mọ̀, ẹlẹ́mìí ọmọ àtáyá ọyẹ́
Akẹ́kọ̀ọ́ nínú jàmá lásẹ̀ ni. Ẹ ti bẹ́ẹ̀ ti sọ ní bíbá yẹn ní ti ń ké alihamudu ya kan náà takimu kéde gbàngàlú yìí tẹ̀sí sọ fún tó ní kó tó bí yẹ làwọn ti kírun. Ṣé òní bẹ́ẹ̀ ló tọ́ ni?
gẹ́rù gàgàrú.
Àmàlẹ́ tí sòdodo àwa tá a jẹ́ àfa àtọmọ kí wọ́n àwa náà rẹ́ni láti darí wọn síbi ẹ̀kọ́. Wọn mọ ọmọ wẹ́rẹ́ kí wọ́n láti darí. Àwọn tí ń bẹ́ gbòòrò tí ọmọ gẹ́gẹ́ ni wọ́n kí lè fẹ́ kí wọ́n ṣe.
Ọlọ́run sàṣà lẹ́kùn dáadáa fún ọba.
Àti rẹ́ni pé kí wọ́n máa kírun.
Ẹ̀ẹ́dì pé ń ká bàbá la ní kọ́lọ́mọ́sà ìṣàánú wa. Àwọn àfáà àtàwà nílùú ẹ̀dá kan ẹ jẹ́ ká jára mọ́ ẹ̀kọ́ ìmọ̀ àkọ́ ọmọ kéwú. Àwọn òbí ẹ̀já kọ́ ọmọ lọlé kéwú. Torí pé ẹjọ́ bá fọmọ rẹ̀ lẹ́sìn ẹ̀ ó sọ àpòyàkọ́ ní o. Ẹ̀yẹ́ ń sọ àpòyàkọ́ ní o ẹjọ́ bá fọmọ rẹ̀ lẹ́sìn o. Ọlọ́wọ́n kọ́kọ́ bí ọjọ́ àlèkè àwọn ìpè kí ló dé táwọn yẹn ò kírun. Lẹ́yìn náà ọlọ́wọ́n bá ìwọ náà ò ní gbádùn ọmọ rẹ ọmọ tí ò bá kírun yọ padà yẹ àpòyà náà. Gbogbo àwọn tí gbà débi sábà àwọn ọmọ kan bí inú wa dùn. Bàbá ní wọ́n sì pọ̀ dáadáa tí wọ́n wá mọ́sálásí. Àwọn àgbàlagbà náà ayé dàgbà lé kéwú. Àwọn àgbàlagbà ayé dàgbà lé kéwú ká máa lọ jòkó àwọn àfa ká máa lọ lè kẹ́kọ̀ọ́ ká máa béèrè tí ó bá yé wa. Káwọn àfa tí wọ́n máa kọ́ wa. Kọ́ọ̀sì tó ṣe léèwé wàhálà ló ṣe kó tó máa o. Ayé nìkan nìyẹn máa o. Ẹ̀sìn tó fi gbé àlàáfíà ìṣẹ̀mí gbére tí ò lálà ọgbọ́dọ̀ bẹ̀sìn yẹn ṣeré o. Èyí dàgbà kéwú o. Àwọn sàábé ọ̀pọ̀lọpọ̀ wọn àgbàlagbà ni wọ́n fi kéwú lọ́dà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọ̀dọ́ ẹni ká jára mọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé ẹ̀mí rẹ̀ ó sì gùn ó sì lọ 100 láyé. Ẹ ó lè jẹ́ pé 100 ìṣẹ́jú ló kù, ó lè jẹ́ 100 ọjọ́ ló kù, ó lè jẹ́ oṣù kan ló kù, ó lè jẹ́ ọdún kan ló kù. Ọlọ́run nìkan lọ́wọ́ àti kálukú ọ̀lọ́. Ẹ jẹ́ ká tara mẹ́sìn Ọlọ́run ọba ẹgẹ́ bàbá sọ fún wa. Ọlọ́run ọba aláà Musa darí ẹ̀mí wa. Àwọn tá a sì jẹ́ òbí ká máa sanwó lé kéwú fáwọn àfáà.
Àmín.
Orí tó bá ti pa àfáà tó bá ti kọjá àlà yóò ságbó lò. Òun náà lọ lè dáko yóò gbókó lọ. Àbí kọ́ bọ́ gbòòrò kọ́ mọ́ lọ lè ta fóònù gbòòrò. Ẹ̀já máa sanwó lé kéwú, ẹ̀ bá ti sanwó lé ìwé ká máa sanwó lé kéwú. Káwọn afá náà ká dẹ̀ tẹ̀ra mọ́ àwọn ọmọ náà. Ọlọ́run torí tá a bá káwọn ọmọ tá a bá ti kú nígbà tá a kákùnrún ni o. Nígbà tá a kákùnrún ni ọlọ́mọdé akákùnrún o. Ẹ̀sìn òsì ní tán ní ẹnì kọ̀ọ̀kan wá o. Táwọn ọmọ tán bọ̀ bá ti kẹ́kọ̀ọ́ pẹ̀ ẹ̀sìn tí wọ́n bá ti kú kò sẹ́sìn lẹ́yìn mọ́ nìyẹn. Ẹ̀hẹ̀ Ọlọ́run ń sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o. Wallahu a'lam. Náà
Jazakumullahu khair. Kí n tó pé àwọn bàbá wa alága Muslim community, nínú àwọn ìbéèrè tí ó ti wà ń bí, òun ni wípé oníbèrè béèrè wípé nígbà tí èèyàn bá ń ṣe àlùwàlá lọ, tí èèyàn wá ya ìṣó, wọn láwọn ti gbọ́ tẹ́lẹ̀ rí wípé lẹ́nu àfáà kan pé tí èèyàn bá ń ṣàlùwàlá lọ, tí èèyàn bá ti parí àlùwàlá, kí èèyàn máa bá àlùwàlá yẹn lọ, èèyàn ní tún bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé èèyàn ń tìrìn àjò bọ̀ wá, ó wá bọ́ sásìkò òrun, kódà wọ́n ti ń kí ìrun lọ́wọ́, ebi wá ń pààyàn. So ó ń béèrè pé ṣé káwọn lọ jẹun náà ni àbí káwọn lọ kírun?
lọ́lẹ̀ jẹun. Nítorí pọ̀ jẹun náà wà nílò yẹn kí. Àṣà ò qabla al-isha. Tẹ́bi wọ́n ní tẹ́bi bá ń pààyàn ànábì ní wà indaka ọ̀tọ̀ àmù tashtahi. Oúnjẹ kan wà nílẹ̀ tó jẹ́ pé bí ń pa ọ́ ojú rẹ̀ dẹ̀ ti wọ̀ ọ́. Ẹ̀yìn tó wà ní súnà ní pé lọ lè jẹun tó bá jẹun tán kọ́ wá. Nínú àwọn kan tí màmú yẹn tí èdè yẹn wá jẹ̀ máa nìyẹn. Kí wọ́n máa pààyàn lébi tó ti kọjá agbára ni o. Oúnjẹ dẹ̀ ti rẹ́dì. Wọ́n ní jẹun náà tó bá jẹun náà wọ́n lè kírun. Pẹ̀lú ọlọ́wọ́ gbà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Torí pé bó jẹun náà ẹ̀hẹ́n irun rẹ̀ ò ní balance. Gbogbo wa jẹun dákọ̀ farabalẹ̀ kírun ọlọ́wọ́ sàbójì fún ọ pé kọ̀ǹdíṣàn ló gbé ọ sí kíni ẹ̀ ló gbé ọ jẹun yẹn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ó ní ẹ a ti mọ̀ pé iṣó ìtọ̀ ó wà ní mubtilatul wudu nínú tí wọ́n bá lọ àlá jẹ gbogbo àwọn láti mọ̀.
Iṣó nígbà tó ń ṣàlùwàlá.
Ìwọ́n wá ń sàlù àlá lọ́wọ́ lọ́wọ́ aṣọ kí ni sóyẹ ṣe? Ó tọ́ àlọ́ àlá sí ní àbọ̀bàjẹ́.
Ó bàjẹ́ nínú.
Bàjẹ́.
Ó bàjẹ́.
Tọ̀.
Ọwọ́ tó bẹ̀rẹ̀ náà.
Now, nígbà tí ìmáàmù ń sáré iwájú ìrun, fóònù rẹ̀ wá ríǹgì nínú ẹ̀kọ́ tí a sì kọ́. So òun ni pé tí wàhálà bá pọ̀ kéèyàn bọ̀tà. So oníbèrè yìí pé ṣé ìmáàmù ní ó jáde ni? Ọmọ wa tó béèrè yìí jẹ́ Bilal láti Alitikon lọ́kàkà.
Barakallahu fikum. Ọlọ́run bá ṣẹlẹ̀ kúnlẹ̀ fún ọmọ wa náà. Àti máàmù àtàwọn màmú gbogbo wájú Ọlọ́run lájọ wa. Wájú Ọlọ́run lájọ wa. Ìtọ́ dáa jù ó náà ní pé kí wọ́n mọ̀ kọ́ bá kọ̀kọ́ pa, àmọ́ kọ̀ wá rí pa, kò lè gbádùn ọ̀run. Àwọn jàmáà náà wọ́n gbádùn ọ̀run. Ìmáàmù lọ́ máa kó mbẹ́ o. Ìmáàmù máa kó mbẹ́, ẹlòmíì máa wọ bẹ̀, yóò wá pa fóònù yẹn, ìmáàmù wa di màmú, yóò wá di màmú padà. Lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́lẹ́ bóyá wọ́n rí sí fún kọ́ńtà o. Tó bá ti pa tán, aliharakatu kathira, àti haraka bá ti pọ̀, ọ̀nà ti bàjẹ́. Ọ̀tọ́ ti báyìí, ó ti báyìí, ìrun ti bàjẹ́. Wọ́n dábàá kọ̀kọ́ ọ̀bọ̀, ó sì pa, ó sì dúró síbẹ̀, èèyàn máa kírun rẹ lọ. Ìtọ́ dáa náà ni kí ìmáàmù ọbọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n pa fóònù yẹn, kẹ́lẹ́ náà máa kírun rẹ. Wallahu a'lam, wallahu a'lam.
Jazakumullahu khair.
Ọ̀kan ṣẹlẹ̀ ládùúgbò wa. Ìbọ̀, ọ̀kan ṣẹlẹ̀ ládùúgbò wa. Ìmáàmù yẹn náà ní àwọn tó ń gbẹ́sẹ̀ yẹn. Ẹ̀ lè tẹ̀lé kan tó fẹ́ fún lówó jálàbí. Ó ṣe ó ti wá rí tí ẹ̀fà títí ká tó di pé wọ́n ṣe kàmá ọ̀gbọ́n rẹ̀. Olùkúta ní fóònù bá rí, ó ti gbàgbé ẹni ẹ̀ náà ní pẹ̀lú. Ó lè yọ lápò ọdẹ wò. Lọ́wọ́ ni àbá ọmọge wọ́n wájú. Sàlámù alaykum warahmatullah. Ọlọ́run níjẹ́ òṣèré burúkú. Abẹ́ fún lówó. Gbogbo àwọn jẹ́wọ́n wọn bẹ̀rẹ̀ bàbá yìí tẹ̀sí yọ̀ dá. Ẹ̀yin lẹ ní kábẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní fún yẹn lọ́rọ̀. Àwọn jàmáà àwọn tó wá padà wá pè kalẹ̀ wọ́n wá sọ̀rọ̀ sí. Látara ó ti ṣe àwọn ìmọ̀ọ́mù tó wà ní ayé. Allahu a'lam. Fóònù wa ká máa pa. Bàbá fẹ́ sọ̀rọ̀.
Ẹ dákun ká tó kọjá mẹ́rin. Àtúnṣe tó tún wà nílẹ̀ fóònù yìí dé ní mọ́sálásí wa yìí náà. Kẹ́ ẹ tó kírun, ẹ bá ti wọlé, ẹ pa fóònù yín. Wọ́n kọ́ sára kí wọ́n kọ́ sára kí wọ́n sọ fún gbogbo wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A ti sọ.
Pípa fóònù ló pè ju kéèyàn tẹ̀wọ́ kọ ọmọ àpò lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe bàbá.
Èyí ni ẹ tẹ̀ mọ́ wa la, ẹ má lọ bí pé ẹ máa kọ́ tẹ fóònù.
Ẹ ṣe bàbá. Ẹ barakallahu fikum.
Èmi ò lè kárí wa.
Sẹ́rí ẹ bàbá pé ká tó dé kíláàsì ní lọ́pàá.
Ẹ̀fọ́ o, ẹ sì sọ fún agbẹ́ yìí dé.
Ẹ
Ìbá wa ń dé èyí.
Ọ̀rọ̀ tẹ́sán yẹn, oye, a ti sọ lẹ́kùnrẹ́rẹ́ nípa pé àwọn fẹ́ wọ plane wọ́n ní apá fóònù.
Ẹ̀hẹ́n.
Àwọn fẹ́ wọ mọ́tò Àbújá wọ́n ní apá fóònù.
Bàbá wọ mọ́sálásí ànípa fóònù.
Ká pa fóònù wa yẹn ó wà nínú ká má pa fóònù yẹn mistake ńlá ni.
Ọ̀tẹ̀ níta afẹ́ ṣàtúnṣe náà ni.
Àṣìṣe ńlá ni ká má pa fóònù yẹn. Ẹ a ti sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lọ́wọ́ bá wa.
Ẹ pa fóònù.
Ìpè ká pa fóònù yẹn nìpìlẹ̀. Àwa ní ìgbàgbé ni wá ṣèyàn.
Ẹ ò lè rí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀dá ìgbàgbé ṣèyàn. Kọ́dà ó lè ṣe mọ́, ó lè ṣe mọ̀ásínú. Ẹ̀hẹ̀ tó ìgbàgbé bá wá sí ọ, wọ́n wá fílẹ̀ kọ́ wá tó máa dún. Láníyàn yìí pé ọ̀fẹ́ bàrún jẹ́ ìrún náà ló ń ṣe kí ni? Lọ́ bá jẹ́ yẹn. Ẹ̀hẹ̀ ìgbàgbé kọ́dà ẹni tí ń kéde pé ẹ̀pà fóònù yìí wọ́n ní ìgbàgbé lè ṣe kí ni? Wọ́n ní kọ́ lè sọ̀rọ̀ náà. Ẹ̀hẹ̀ nídìí bẹ́ẹ̀ àfáàní tẹ̀ bá kọ́ ọ̀bọ̀ tó kàn pa tó sì pa ọ̀bàrún jẹ́. Àmọ́ tó bá di pé ẹ́rìngì orí pa ẹ́rìngì kúkú gbé ọ jáde kọ́ jáde mọ́sálásí má bàrún ẹlòmíì. Àmọ́ ìpìlẹ̀ ni pé káwọn aná ti pa ká tó wọ inú mọ́sálásí. Wallahu a'lam.
Kókó nìyẹn.
Bàbá ní kẹ́ ẹ máa rántí pa ẹ bá fẹ́ wọ pléènì kí pléènì wọn bá já ẹ pa fóònù. Ẹ̀hẹ̀ àlèkè àmọ́ kí ayé yẹn wọ́n bá rún àbí á pa fóònù. Bóòlù tó máa wọ́n wẹ̀sìn rẹ tẹ̀sìn rẹ tí wọ́n wá rún. Ẹlòmíì tó wá gbé orin síbẹ̀ orin orin. Ìyẹn àwọn ẹ̀ máa gbọ́ gbọ́ púpọ̀ ní mọ́sálásí. Kódà kódà. Orin burúkú yẹn náà kọ́dà bó ṣe mọ́sálásí tẹ́lẹ̀ ìgbà yẹn kọ́ máa gbọ́. Ká tó wá pé lọ́tún wá ń pèlè rẹ̀ nílé Ọlọ́run. Wallahu a'lam.
Jazakumullahu khair. Kí bàbá wa alága ẹ má bẹ̀rẹ̀ dákun. Náà wọ́n béèrè tó ti wà lẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ ṣe lẹ́yọ̀ kan kí bàbá ká lè tẹ̀ máa lọ ọ̀nà wá jìdí ẹ̀.
Allahu Akbar. Tọ́
Last question now.
náà wọ́n ní lórí ọ̀rọ̀ fóònù yẹn tí a bá gbé fáìnì kalẹ̀ lórí ẹ̀ nínú mọ́sálásí sọ́bà lánàá ẹni tí fóònù ẹ bá ti ríǹgì o ₦200.
Àwọn owó ẹ̀rọ epo àbí tí bọ́ọ̀bù bá jó sẹ́rí á padà jà torí pé kí ni wọ́n bọ̀ mọ́sálásí kọ́mọ̀ sí wà náírà ní ọwọ́ rẹ̀, wọ́n lè ti ṣíṣe fún wọ́n ti ṣíṣe fún rẹ̀ kalẹ̀ sí mọ́sálásí. Nígbà náà ni pé ká máa rọra wa, ká máa rọra wa, ká máa rọra wa, torí àṣẹgbẹ́ aláta, àṣẹgbẹ́ ẹlẹ́rọ mọ́sálásí láti kí ni ká máa rọra wa náà ní ká lè máa rọra wa létí, ká lè bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run àná.
Àwọn àlejò a kí ẹ̀yin bàbá wa, ìmọ̀ náà Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọba tó gbà mí láàyè tí ó ní kí ẹ gbéṣẹ́ Ọlọ́run dání, ẹni má padà sí àbúrò agbára Ọlọ́run. Ẹ̀dẹ̀ tí wá bíbà, Ọlọ́run ti sọ yín débi ìpadà sí àyè yín lọ́hùn, Ọlọ́run tó já sí rọrùn. Àwọn tó ṣe lánàá tí wọ́n fi ṣàṣeyọrí, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ṣàṣeyọrí, nítorí pé kò sọ́gà àfẹnà Ọlọ́run ní kò ṣàṣeyọrí, ẹ ṣàṣeyọrí lápapọ̀ Ọlọ́run. Àkíyèsí mo fẹ́ pè lórí nǹkan tó ń ṣẹlẹ̀, a rí i pé gbàtẹ́ fún wa ní lẹ́tọ̀ yìí, gbogbo àwọn táwa níbà àgbọ̀yé bọ̀tá bá ti jáde tán sí á bọ̀ síta. Àwọn kan bẹ tó ń gbọ́ ń ta díẹ̀ díẹ̀, àwa kan tá a gbọ́ díẹ̀ náà, àwa náà máa lọ dìfẹ́ǹdẹ̀ pẹ̀tọ́ wọ́n lé yí ọ̀dà, wọ́n ti yí ọ̀dà, so yóò wá dá oríṣiríṣi mísíkìlà ní ó dálẹ̀. So tó jẹ́ pé mo fẹ́ fi pe àkíyèsí yẹn. Alhamdulillah, ọba tó ti fún yín lágbọ̀ọ́yé yóò fún gbogbo alẹ́ ní àgbọ́yé yìí, but kìíní yẹn step by step ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí ń ṣẹlẹ̀ ńlọrin pẹ̀lú àgbọ́yé ó yàtọ̀ síbi tí àwa wà yìí, ìyàtọ̀ díẹ̀ díẹ̀ wà bẹ́ẹ̀. So wọ́n á fẹ́ kí ó jẹ́ pé àwọn ibi tí a bá ti ń kó àwọn ustaz wa tí wọ́n bá ti a bá ti ń kó wọn jọ pé kọ́ máa consider ìtàwá yìí náà. Ló ọ̀rọ̀ Islam straight forward ni, kò sí manage ń bẹ̀, but at the same time mo lérò pé àwọn oníṣàríà lẹ́yìn hadith, lẹ́yìn Quran, wọ́n tún gba kìyàs àti wọ́n tún gbà láyé tiwọn, wọ́n tún gbà láyé torí kíni tí wọ́n mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ láyìíká tí a bá wà. So fún àpẹẹrẹ bí ta ti ní gẹ́gẹ́ bí ẹ sọ pé ààyè ká sujud, ká fẹsẹ̀ kalẹ̀, ká forí kalẹ̀, àtúgbọ́dọ̀ fẹ́ nìkankan mọ́, ẹnìkan gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ anybody.
Náà bí ẹ ti lọ nìyẹn. Náà náà.
So tábà ti kó mi ń sìn nípa àwọn àbá tó wá wọn lè gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ nìkan, ẹ̀gbọ́n lẹ́kùnrin nìkan agbọ́dọ̀ ṣe. So láàrin yẹn á nídìí kí àwọn àfáwà tó ń bẹ ń bí kájọ gbọ́ra wọn yé díẹ̀díẹ̀ ni. Mo lérò pé nígbà tí à ń kírun tó kọ́ ṣẹlẹ̀ láyé àwọn bàbá tá a gbọ́njú bá, ẹnìkan lè dúró bẹ́ẹ̀, kẹ́nìkan dúró bí, kẹ́nìkan dúró bí, bọ̀tí nígbà tó yá lórí pé má tẹ̀mí mọ́lẹ̀ nǹkan ń ṣe ọ́ kìíní kan kan kan, so lórí pé ẹ̀tọ́ sáà kọ́kọ́ da ẹ̀, bọ̀tí nígbà tó yá ń sìn kò sẹ́yìn kan tó sọ fẹ́ nìkan mọ́, fúnra àwọn bàbá yẹn náà ló tún máa àjọṣe àwọn èèyàn. So gradually gradually á débẹ̀ kọ́lọ́ máa ṣàyọrí sí wa.
Insha Allah. Barakallahu fi.
So alámàlẹ́kùn warahmatullahi.
Wa alaikum salam. Ní ìtàlẹ́.
Jazakumullahu khair.
Barakallahu fi. Ẹ mo kí àwọn bàbá ọlọ́wọ́ sàlékún dáadáa fún wa. Ọlọ́wọ́ agbára ọlọ́wọ́ bá wa. Lẹ́bàá rí ọ̀rọ̀ yẹn rí pé ogan kọ́ ni ojú ọ̀rọ̀ wa. Ayà débẹ̀. Oye. Ètò sì dáa jù ní pé bàbá ti yà débì kankan. Oye, àbí kí káwọn jẹ ibẹ̀ yẹn ó dá ìrújú lẹ̀ fáwọn èèyàn. Ọmọ sì pé kémi náà kó ń bi kí n má fẹ́ tó bẹ̀. Kẹ́nìkan wá béèrè lọ́wọ́ mi náà wá jáde. Ìpè bàbá ìmọ̀ ibẹ̀ ni Ọlọ́run bá ní nǹkan méje, òun nìkan ni ká máa fi wólẹ̀ fún. Ẹ ṣàlàyé àwọn bàbá wa tí wọ́n máa ń gba ìkúnlẹ̀ wa. Sẹ́rù ń bà yín. Ìbéèrè tó jáde sí mi náà nìyẹn. Ká tó wá ń fèsì tọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu. Ló ṣe jẹ́ pé àwọn náà máa ń fi ẹ̀lẹ̀, àwọn fi wọ́n ní àwọn àfẹ̀lẹ̀ kímò sí ẹ̀ bá ní ṣe kíní kan.
Àwọn bọ̀tẹ́ tó bá jẹ́ òdòdó gẹ́gẹ́ bí lẹ́yìn náà sọ, àìfẹ́ rọ̀mẹ́rẹ́ àfẹ́ká sọ bó ṣe ṣe kí ni ó ṣe rí. Èèyàn wá sọ bó ṣe rí yẹn, kò túmọ̀ pé èèyàn fọ́ọ̀sẹ̀ nìkan láti ṣe kí ni láti ṣe. Ọ̀dọ́ tó wọ́n ti mọ̀ yìí pé ah kọ́dà bó wọn máa ṣe kàn yìí kò ṣe kí ni ọ̀dà. Mo dúpẹ́ bá àwọn bàbá púpọ̀. Ọlọ́run wọlé àánú ẹ̀, Ọlọ́run bá ní wà pẹ̀lú yìí. Níbo mi gẹ̀ ni wọ́n ń lọ wọn mọ̀rìkàsí tí wọ́n rí pé bí a dé yìí àwọn mọ̀rìkàsí lọ. Nígbà míì máa ń lọ wọn àdàbí ẹ̀hẹ̀ àwọn lọ dimension bọ́dọ̀ olódò yẹn àní ṣe kíni àní jẹ́jẹ́ nídìí bẹ́ẹ̀ Ọlọ́run àwa tó ti yé. Bàbá kan ní bàbá mi kan lọ́kọ̀ fáwọn ọmọ ẹ̀ pé mo ti gbọ́ yé. Ẹ bàbá sọ kàmá ń dín àdàbí Ọlọ́run bá wa bàbá wọn nílọrin bàbá kàmá lè asámọ́ wọn. Bàbá ní ẹni tí ń kúnlẹ̀ fún yàn àtẹni tí wọ́n kúnlẹ̀ fún wọ́n jọ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá jọ àlùkìyà. Fídíò rẹ̀ wà lórí fóònù ẹ̀ máa ṣẹ̀dẹ̀ sí chairman àti ọba ìmọ̀ àti gbọ́ àwọn àlùfáà tẹ́ bá ní nẹ́bà mi lọ. Bàbá tó kàmá dín àdìsí làwọn náà tún débẹ̀ ìjọ náà. Àyà tí wọ́n tún lọ jọ́ náà ni pé wa annal masajida lillah fala tad'u ma'allahi ahada. Tí mi gbàgbé fídíò rẹ̀ wà mí. Bàbá ní Allah akbar, Allah akbar. Ẹgẹ́ bí sèwọ́n kọ́ lọ́ọ́ bá kẹ́ wọn. Umiritu wọn ní àsìjúdà alá àsàwọ̀ àti àwọ̀bù. Bàbá ní wọn ànábì ni wọ́n pa mí láṣẹ kí wọ́n fi nǹkan méje ni wọ́n fi wólẹ̀ fọlọ́hún. Bàbá ní kíkí Ìsìláàmù kọ́ ní ìta ṣe. Kíkí Ìsìláàmù á kíra wa léèrè gbọ́dá bara wa lọ́wọ́ ní kíkí Ìsìláàmù. Mo ṣe sọ yìí náà, mo ṣe wà ní fídíò yẹn nìyẹn. Ẹni tí wọ́n ń tẹ̀ fún yàtọ̀ ẹni tí wọ́n ń tẹ̀ fún. Bàbá ní àwọn méjèèjì wọn ó rojọ́ wájú Ọlọ́run lálẹ́ kíá wọn. Bàbá sọ àwọn ará Ìlọrin ọ̀gbọ́. Àbí? Ní àgbéjì bàbá ti sọ̀rọ̀ yẹn, ó yẹ kí gbogbo ọmọléke wọn náà ká máa kọ́. Torí pé inú àṣà tó lágbára tó lè dá fìtínà lẹ́nu ayé. Ẹ̀ nídìí bẹ́ẹ̀, tó àwa sọ, àwa encourage wa wípé kí ẹ sí gbogbo àṣà náà lẹ̀sìn takò. Àwọn àṣà kan bẹ́ẹ̀ tó dé àti Islam ní ká máa ṣe kí ká máa bá a lọ. Àmọ́ èyí tí Islam àti ní kọ̀sọ́ náà ń bẹ̀ ẹ̀ ká jìnnà kó ń bẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ Yorùbá àsábà máa ń ṣàbòsí. Irú ọmọ tó lọ Amẹ́ríkà tó dé nsìn, tó bá dé tó ní háì dáàdì, wọ́n dẹ̀ kó dọ́là lé bàbá lọ. Tí bàbá lọ lè sẹ́ ní Ṣàngó lọ́yọ̀ọ́. Ẹ̀hẹ̀ bàbá òfojú fò ó. Pé má ṣe ń kíyàn nílẹ̀ akátá nìyẹn o. Lóòótọ́ sì ni òyìnbó kò kí kúnlẹ̀. Àbígbà tí Clinton wá, ó kúnlẹ̀ fọba kí ẹ lónìí. Bọ̀tà àṣà tí wọ́n bí ó le gan, àwọn kà sí pé wọ́n ọ̀nà wa. Bọ̀tà bá ti rẹ́sìn tẹ́sìn bá ti ní kíní yẹ̀ ọ̀dà, ká mọ̀ lè ṣe ọ̀nà wọn, ká lè sí haram. Torí pé tí ń jẹ́ Ìsìlámù náà ni pé èyí tó tẹ́ wa lọ́rùn ká tẹ̀lé nínú tọ́nà pa wá láṣẹ, èyí tó tẹ́ wa lọ́rùn ká tẹ̀lé ẹ̀hìn ìtẹ́jẹ́ Ìsìlámù ni. Ìjọ tẹ̀ bá ti wò pé èyí tó bá ti ẹ̀rọ léyà dùn, ẹ̀rọ léyà da, àwọn àpàléyà torí pọ́ fẹ́ jẹ ẹran. Oye àkàfẹ́yàwó mẹ́rin da Ìsìlámù mú wa torí pé olójú kòkòrò obìnrin yóò gbé àwọn ilé. Àwọn akákúnlẹ̀ àwọn Ọlọ́run ní jẹ́. Àwọn Ọlọ́run ní olóko ló fi sí nínú káàfà Ọlọ́run ní ẹwọ́ ní Ìsìlámù pátá. Àtẹ̀tọ́ bá yín láàmú, àtẹ̀tọ́ bá yín láàmú ẹgbẹ́lẹ̀ fún Allah. Nídìí bẹ́ẹ̀, mo wá bẹ̀rẹ̀ wọn bá fún gbogbo àwọn ọ̀tá wájú ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ lọ́rọ̀ ń bẹ ní ọ̀rọ̀ tí bàbá sọ. Ká máa ṣe àpọ́nlé àwọn àgbàlagbà. Bàbá dé sí mo ṣàpọ́nlé wọn. Bọ́lá yìí wà nípa pẹ́ dé ni nínú àṣà wa ni pé tá a bá dé lù kan, á kọ́ lọ lè kí bàbá mi wọ́n mú dùn yẹn kó tó di pé àwọn abẹ́rẹ́ wá sí. Àmọ́ àti pẹ́ ọ̀rẹ́ mi, wọ́n ní bàbá náà ń bọ̀ wọ́n nítọ̀ Ọlọ́run gbà lẹ́sìn. Àwọn apá gbàlagbà lé àwọn òbí wa, á máa bọ̀wọ̀ wọn, á máa jíṣẹ́ fún wọn, á máa tọ́jú wọn, á máa wulẹ̀, àní máa gún wọn lẹ́nu, àní máa sọ̀rọ̀ tó lé, àní máa pariwo lé wọn. Eléyìí ni wọ́n pè ní wọn náà fún àpọ́nlé. Gbogbo ọlọ́mọsàjà jèrè ọmọ wa. Àwọn òbí wa kọ́lọ́mọsàjà wọn pẹ́lẹ́ ní dáadáa, kọ́lọ́mọsàjà máa fún wọn láti bọ̀ tó dáa. Ọlọ́run subhanaka Allahumma.
Ashhadu an la ilaha
Ashhadu an la ilaha illa anta
astaghfiruka wa atubu
ilayk. Wassalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí a má bínú, gbogbo béèrè tó kù lọ́la inshallah ká pàdé wa ní Central Mosque ní Pàkó láago 10 inshallah láàárọ̀, mọ́sálásí Central Mosque.
Ẹ wọ́n ní ká ti dé ní 9, so lecture máa bẹ̀rẹ̀ ní 10, ká ti wà nínú masjid ní 9. Ok, wọ́n ní 9 ló wà lórí program, ká má bínú. Then donation, ẹ dákun, ẹ bá wa gba donation. Àwọn obìnrin, ẹ bá wa gbà lẹ́yìn, àwọn ọkùnrin bá wa gbà mí. Abrahamu, ẹ gba donation. Jazakumullahu khair.